Ìdájọ́ wo náà fún yín lọ́gbà ẹ̀wọ̀n ńgbà náà nígbà tí ẹ lọ sílé ẹjọ́?
Wọ́n dájọ́ ikú fún mi ni.
Ìdájọ́ ikú lọ́dún wo?
Ní May 10, 1999. Kíní handcuff yẹn, irú ceiling fan tó bá ti gbé ẹ, wọ́n á fi lè ṣe ìṣe ẹlẹ́sẹ̀, wọ́n á fi ṣe ẹ lọ́wọ́, wọ́n á kò gbé ẹ, wọ́n á kò fẹ́ pọ̀ ni. Tó bá lo
Báyìí ṣe fún yín nìyẹn.
Bí ẹ ṣe fún mi nìyẹn. Tó bá lo 30 minutes lórí kíní yẹn, gbogbo ẹ̀jẹ̀ tó wà lọ́wọ́ yìí àti sá iwájú bíbà àwa ga ọwọ́ mi ò ká kò dàgòdì ni. Nígbà tó máa gbé mi lọ sí kóòtù, torí tó bá máa tóra wa, a máa tóra wa báyìí, wọ́n máa nòrò àwọn tó pera wọn tá a ti bá ń bẹ̀ bí àwọn Bọ́lájì yẹn, àwọn yẹn máa wà lẹ́nu nà báyìí. Ẹ̀yin tẹ́ ẹ débẹ̀ yẹn, tẹ́ ẹ ti ṣe kinní yẹn, ẹ̀yin máa dúró sórí nòró ni. Orí nòró ni bọ̀bọ̀ yẹn kú. Brọ́dà gàrẹ́ wá fẹ́ mú nìjẹ́ kọ́ mú àwọn tó wà ní sẹ́ẹ̀ lọ́ máa gbà wọ́n á ní kó bọ́sàn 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 tó o lè romi mu. Àfìgbà tójò bá rọ̀, a máa so tẹ́ bá rí wa, a máa so kẹ́ẹ̀gì mọ́ ẹ̀gbẹ́ bí ẹni fẹ́ lọ dẹ́mu èyí rágólìsì yẹn dẹ̀ ni. A máa máa wó mi kiri ibi tí páìpù bá ti ń jò, ibẹ̀ la máa lọ. Wọ́n máa ní wọ́n fún yín lómi inú iṣẹ́, omi tó ń fún yín yẹn, ọ́fíìsà kan máa gba 30, 25, ìkan máa gba 25 litre. Ẹni tó bá jẹ́ provost máa gba 25 litre, ẹni tó bá jẹ́ IG ó máa gba 10 litre, commissioner á gba 5 litre.
Ìyẹn lọ́gbà ẹ̀wọ̀n.
Ìyẹn lọ́gbà ẹ̀wọ̀n bí
Ẹ̀yin lẹ fi yín ja, ẹ̀yin lẹ fi ra yín jẹ àwọn oyè wọn yẹn o.
Àyè ó yẹ wà ń bẹ bó ṣe máa pín nìyẹn. Tó bá ti wá pín tán, bí bọ́kẹ́tì kan tó bá kù, ẹ̀yin bí 150 lẹ́ máa pín. Wọ́n máa tọ́ sínú kinní fún ẹ, a ní kó jókòó fúra sómi ẹ, wọ́n máa tọ́ sí fún ẹ, o lè rómi mu. Tó bá jẹun tán, omi tó bá fi fọwọ́ ọlọ́ máa mu. Wọ́n wá díjọ́ ẹ̀, wọ́n á ní wọ́n fẹ́ bẹ̀rẹ̀ case mi. Sergeant Leo bó ṣe lọ mú ẹ̀tọ́ ní mọ̀jà lólè yẹn, bó ṣe lọ mú wa nìyẹn. Ìgbà tó máa mú yẹn dé kánà wà kóòtù báyìí, èmi jókòó báyìí, obìnrin yẹn wá gbẹ̀yìn mi kọjá àti Sergeant Leo yẹn kò fún IPO mi, kò fún newspaper, kò fún nọmọ lẹ́yìn ni wọ́n ní ẹni tó jà lólè nìyẹn. Ìyẹn wá wò báyìí pé à ní kì í ṣe ẹni pé kò kéré báyìí, pé àgbàlagbà ni ẹni tó jà lólè. Inú kóòtù kò ṣẹlẹ́rìí kọ̀kọ́ tó wá. Wọn ò fàdà síwájú mi pé tí mo fi jalè rè, wọn ò fi bọ́ síwájú mi pé tí mo fi jalè rè. Exhibit wo ni wọ́n kó wá? Wọn kò exhibit wá bọ́tọ́lá pé àánúwó lọ́ọ̀yà. Ó ní kí n mú wọn lọ mú yàn mọ́ ní ta mo fẹ́ mú wọn lọ mú, torí lòmíì nísìn wọn á ní kó fáwọn àńṣẹ́ pé àwọn máa filẹ̀. Tó bá ti ní kó fáwọn àńṣẹ́ yẹn, ẹlòmíì lè máa lọ títí kọ́ náà wọ́n sì pé táwọn àjọ lọ jalè nìyẹn. Ó dígbò bá dé kóòtù kó tó mọ̀. Mo rírú ẹ̀ dáadáa. Kíní ipò wa, torí ibi tá a ti ń jẹun, ibẹ̀ nípò wà, ibẹ̀ nìtọ̀ wà.
Tọ́bẹ̀ nìkan bá yín yàgbẹ́ ní ìsìn, gbogbo yín lẹ́jọ́ jòrún ẹ̀.
Tí n bá yẹ ẹni tó wà bẹ́ẹ̀ máa jòrú ẹ̀. Tó bá jẹ́ ètò ń rùn, ẹni tó wà bẹ́ẹ̀ máa jòrú ẹ̀. Àwa wá iná, a máa tọ̀ sásán gbà míì tó rùn yẹn bá pọ̀ jù. Ìgbẹ́tẹ̀dẹ̀ ìyá yẹn ó di jókòó yìí tó dànù. Tó bá máa kó wa jáde síta, lè ṣe ni tó máa fi mú eru ń gbà yẹn bẹ́ẹ̀ fẹ́ lọ sí ọ̀sìtù, wọ́n lè sọ yín bíi 15 papọ̀. Ẹni tó bá ti wà wájú yẹn lọ́wọ́ máa wọ́ yín. Mo ti wà láìfà, wọ́n tó dá mi padà sí láìfà lẹ́ẹ̀mẹ́ta.
Kò yé mi mọ́.
Wọ́n ti fún mi lẹ́wọ̀n ìgbére òrèdì. Tó bá máa send ìwé wá pé òun fẹ́ release yàn, pé òun fẹ́ jáyàn sọ́gbà ẹ̀wọ̀n, orúkọ mi tó wọ́n máa appear iṣẹ́ ìdíkọ́ yẹ kó fi mí lẹ̀ lọ́wọ́ gbòòrò, wọ́n tó wọ́n máa dá mi padà sí láìfà.
Tẹ́sí ti wà ní láìfà Already.
Tí mo sì ti wà láìfà.
Ṣé ẹ ò tí ì bímọ kẹ́ ẹ tó lọ sọ́gbà ẹ̀wọ̀n ni?
Bímọ kẹ̀.
Ẹ ò tí ì níyàwó?
Mi dc gọ́ọ̀mẹ̀ntì níyàwó.
Láti 2022 tẹ́ ti wá jáde yẹn, ẹ tí ì níyàwó?
Mi tí níyàwó. Ẹ̀bẹ́ tó bá náwó ló máa níyàwó. Ìyá kan wà bẹ́ẹ̀, wọ́n pè ní Big Mummy. Wọ́n kàn dé, wọ́n dájọ́ ikú fún un ni látàgbàrá, ó sì wà ń bẹ́ẹ̀ dì sí. Tá a bá sọ pé èèyàn olówó, olówó ni òun lọ sọkọ ìdọ́lọ́lá bẹ̀ẹ́ tara pé Ìgbò ni ó fẹ́ Yorùbá, ó ń supply cement, ó ní gbogbo ẹ̀, ó níbi tó ti ń ta flower bẹ̀tọ̀ lọ́sọ̀kọ ìdólówó. Ó wá náà kan lọ fún yàn lóyún ta, ó ní ó bímọ, ó wá da ẹ́sídì sọkọ ẹ̀ lára, ó wá pọkọ ẹ̀. Time sí OPC wà, àwọn àtọ̀ dárò ló pọ̀ jù, torí OPC bí irú tèmi nísìnyí, wọ́n máa fẹ̀tánú múyàn ni. Wọ́n kó àwọn ọmọ àti ìyá, wọ́n kó wọn wá lórí pé èmi kọ́, èmi mo nílẹ̀, ìwọ kọ́ ló nílẹ̀. Wọ́n kó wọn wá tó wà lọ́gbà ẹ̀wọ̀n.
Ó condemn bàbá, ó condemn ọmọ mẹ́ta.
Wọ́n dájọ́ kú fún gbogbo wọn.
Wọ́n dájọ́ kú fún gbogbo wọn. Ọgbà ẹ̀wọ̀n kò yíyàn padà. Ìwọ tó bá fẹ́ yí padà látọkọ ara ẹ pé o ṣe nǹkan tó dáa débẹ̀. Èyí tí wọ́n sọ pé reformation center tàbí kí ló ń pè wọ́n?
Correctional.
Kò sí ní tán correct yàn kankan bẹ́ẹ̀.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA herbs and shrub spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA herbs and shrub spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ. Ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA herbs and shrub spices. Olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn. Látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA herbs and shrub spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin èèyàn wa káàkiri orílẹ̀-èdè àgbáyé. Ọ̀dẹ̀ òdùnbí, Ọlákúnlé Fásùgbà ló kọ mi o. Mo fìbà fún Ọlọ́run Olódùmarè, ọba gbójúgbójú onígbójú, ọba gbójú agbójúgbójújù kágbó, ọba naninani tí iná jàǹdùkú ṣìnà lé wọn, ọ̀rẹ́nìrẹ́ni tí rẹ mẹ̀kúnnù lẹ́kún, olúkangun tí kangun tí kangun má lágbára so alágbára dojo. Ìbà rẹ o, ìbà àwọn èèyàn, ìbà àwọn àgbààgbà tí ń bẹ ńlẹ̀ yìí, ìbà lọ́balọ́ba, ìbà ládéládé, ìbà àwọn ìjòyè, ìbà ọmọdé, ìbà àwọn àgbààgbà. Lórí ètò yìí lónìí, a tún sọ̀rọ̀ nípa àwọn nǹkan kan. Ṣé ẹ mọ̀ pé àwọn bíi mélòó kan ti sáré wá bá wa, wọ́n sì pè wá níkànnì Yorùbá Gidi TV páwọn nílò ìrànlọ́wọ́ gbogbo àgbáyé nítorí pé àwọn jìyà ìmọ̀dí ní ọgbà ẹ̀wọ̀n. Lẹ́yìn ẹ̀, àwọn míì tún ti wá tí wọ́n pè wá. A ò lè yanjú gbogbo ìṣòro ṣá, ṣùgbọ́n ìwọ̀n ibi tẹ́dùmàrè bá fún wa lágbára dé láti ṣe náà la ó ṣe. A sì dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń dìde láti ran àwọn èèyàn wọ̀nyí lọ́wọ́. Mi ò ní ṣàì dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n dá tọ́rọ́ kọ́bọ̀ wọn. Bákan náà, mo dúpẹ́ lọ́wọ́ àwọn kan tí wọ́n ní kára kẹ̀kẹ́ márúwá fún ọ̀kan lára àwọn tí wọ́n jìyà ìmọ̀dí lọ́gbà ẹ̀wọ̀n. Ẹ ṣeun púpọ̀ fún ànáwọ́sí yín, fún ìrànlọ́wọ́ eléyìí tẹ́ ń nà sí àwọn èèyàn wọ̀nyí. Ẹ̀yin èèyàn wa, lónìí mo tún lálejò kan lórí ètò yìí o, ká tún fi kọ́gbọ́n náà ni. Ṣùgbọ́n ṣá, ẹ bá ń dárúkọ yín.
Samuel Ọ̀pábí lórúkọ mi.
Ọmọ ìlú wo?
Benue State.
Ṣé ò sí tá a rí yín bí? Tá a rí yín lọ́fíìsì wa, kí ló gbé yín wá bíbá yìí?
Kó wọ́n bá sí náà ni o, torí mo rí máa ń like àti wo YouTube. Bá rí àwọn ará mi kan tí wọ́n ṣàánú nú ẹ̀, bá ní à dandan màá wá bàbá ikọ̀.
Àwọn ará yín wo nìyẹn?
Mo rí ẹnì kan tó kúrò lọ́gbà ẹ̀wọ̀n. Ìyà ń jẹ àwa tá bá kúrò lọ́gbà ẹ̀wọ̀n.
Ta ló ń tàn tẹ́ ẹ rí?
Délé Akínyẹlé.
Ok.
Bá rí i pé à ibi tó náà lọ yìí, mo wá nọ́mbà ẹ̀mí rí, bẹ̀tì mo á lọ wo YouTube yẹn, bá rí nọ́mbà olóòtú ètò ńbẹ̀, bá ní à Ọlọ́run lè lò fèmí náà láti gba èmi náà là kúrò ní ìpọ́njú tí mo ti jáde. Èmi náà fi wá sí orí ètò yìí.
Kí lẹ kúkọ yín lẹ́ẹ̀kan sí?
Samuel Ọ̀pábí.
Ẹ̀yin náà lọ sọ, ẹ̀yin náà ti ṣẹ̀wọ̀n rí ni?
Bẹ́ẹ̀ni.
Ọdún mélòó lẹ lò lẹ́wọ̀n?
28 years.
Ẹ lò 28 years lẹ́wọ̀n?
Bẹ́ẹ̀ni.
28 years lẹ lò lẹ́wọ̀n?
28 years.
Ìdájọ́ wo náà fún yín lọ́gbà ẹ̀wọ̀n ńgbà náà nígbà tí ẹ lọ sílé ẹjọ́?
Wọ́n dájọ́ ikú fún mi ni.
Ìdájọ́ ikú lọ́dún wo?
Ní May 10, 1999.
Ó dà, ọdún wo ni wọ́n fi ẹ̀yin sílẹ̀?
Wọ́n fi mí sílẹ̀ ní 2022.
2022.
Bẹ́ẹ̀ni.
Àwọn wo ni wọ́n jọ fi sílẹ̀, tán fi yín sílẹ̀ pẹ̀lú wọn lọ́jọ́ kan náà?
Wọ́n fi Délé Akínyẹlé lẹ̀, Yínká Adédèjì, Adédèjì Táíwò, Abbas Owónikókó, Akeem Adéníyì, àwọn tó filẹ̀ ní táìmù kan náà nìyẹn.
Pẹ̀lú ẹ̀yin?
Pẹ̀lú èmi.
Àwọn gbàwé tiwọn?
Àwọn dúró gbàwé Torí àwọn ń lọ sí Ìbàdàn, time coronavirus ni.
Ní ọgbà ẹ̀wọ̀n, wọ́n ní àǹfààní wà fún oníkálukú yín láti máa ṣe ẹ̀sìn tó bá wù ú. Wọ́n ní ẹ máa mú ẹ̀sìn lọ́kùnkúndùn ní ọgbà ẹ̀wọ̀n. Ṣé lóòótọ́ nìyẹn?
Ah, ọ̀tọ̀ ni o.
Ẹ̀sìn wo lẹ̀yin ṣe nígbà tẹ́ wà lọ́gbà ẹ̀wọ̀n?
Christian ni mí.
Ẹ gbà. Ṣé ẹ lè búra gbogbo nǹkan tẹ́ sọ ń bì lónìí tẹ́ fẹ́ sọ fún wa pé òótọ́ ni?
Àrí, kí ló dé tí mi lè búra?
Ó yá.
Báwo ni kí n ṣe búra o?
Bẹ́ẹ̀ ṣe.
Gbogbo ohun tí mo fẹ́ sọ lénìí, ọ̀tọ̀ ni. Tí n bá parọ́, ègún tó wà ní Bíbélì kó jẹ́ tèmi.
Kí ló gbé yín dọ́gbà ẹ̀wọ̀n?
Ohun tó gbé mi dọ́gbà ẹ̀wọ̀n ni pé mo jẹ́ ẹnìkan tó like ball. Dèsí gan mo sì like ẹ̀. Mi lè sọ tí kú bá dé lọ́la o. So èmi àtẹ̀gbọ́n mi la jọ ń gbé. Ẹ̀gbọ́n mi ń taṣọ ní Dùgbẹ̀. Èmi máa lọ ṣọ́ọ̀bù láàárọ̀, màá lọ tún ṣọ́ọ̀bù ṣe. Bá ti wá ṣe tán, màá dáná, màá gbé lọ fún wọn ṣọ́ọ̀bù. Táwọn bá ti dé, màá lọlé lọ dáná. Ó wá dijọ́ yẹn, wọ́n á ní kí n lọ dá, òun ti dé, wọ́n á ní kí n lọlé kí n lọ dáná. N bá lọlé, n bá fẹ́ lọ dáná. Iṣu ni mo gbé kaná lọ́wọ́ tí mo gbúrò mọ́tò ń ta àtọ̀kadà. Láńlẹ́dì mi wà nílé. Ó wá ní, "À, Samuel, kí ló dé?" À, mo ní mi mọ̀ o. Mo ní bóyá ilé àlejò ni. Ó wá ní kí n yọjú ń ta. Mo bá yọjú, wọ́n bá ní òun rè, òun rè, òun rè, òun rè. À, mo ní ta ni? Wọ́n wá ní ẹni tó jalè nìyẹn. Mo ní ẹni tó jalè. Mo ní màmá ẹ wá gbọ́ o.
Wọ́n nàka sí yín pé ẹ̀yin lẹ jalè.
Wọ́n ní máa yẹn náà kà sí mi pé ẹni tó jalè lélẹ̀. Mo ní tá mo jà lólè. Mo ní ìwọ bàbá yìí, ṣé ò ní dẹ́yìn lẹ́yìn mi? Kí ni mo tún ṣe fún ẹ nísìn? Ah, ó ní ó jalè ṣẹ. Mo bá bù mí so. Àwọn tó wá, ó tó bí mẹ́jọ.
Ọlọ́pàá?
Ọlọ́pàá kọ́ o.
Àwọn wo wá ni wọ́n?
Máa yẹn ló kó wọn jọ wá. Wọ́n ní wọ́n ja woman yẹn lólè ní ibì kan lọ́nà Ikú Ọlá àbí bá ló ṣe pé bẹ̀ yẹn.
Báwo ni woman tó ń jà lólè ṣe jẹ́ sẹ́ni yẹn?
Èmi ò mọ bó ṣe jẹ́.
Báwo lẹ̀yin ṣe jẹ́ sí ẹni tó kó yẹn wá wípé ẹ jalè?
Ẹni tó kó wọn wá yẹn, ibi tó ọmọ kékeré bá rí bọ̀ lọ máa ń lọ. Ọ̀tọ̀ ọmọ ẹ̀ máa ń tẹ̀lé wa lọ sórí field.
Ìyẹn ọmọ tẹ́ni yẹn bí?
Ìyẹn ọmọ tẹ́ni yẹn bí. So ó ti wá warn mi jọ́kọ̀ pé èmi mọ̀ mọ́ ọmọ lọ bí bọ́ọ̀ tí mi jẹ́ kí ọmọ òun ṣiṣẹ́ ńlé. Mo ní èmi kọ́ o. Mo ní ọmọ yín ni ẹ máa bá sọ̀rọ̀. Mo ní ibi tí bọ́ọ̀ bá wà, àgàgà bí ọmọ tó bá like bọ́ọ̀, ibẹ̀ lọ́mọ máa lọ. Mo ní èmi kọ́ mo mú wá sórí field. Mo ní kẹ́ lọ bá ọmọ yín sọ̀rọ̀, kẹ́ dẹ̀ warn ẹ̀ pé kó má wá sórí field mọ́. Ẹ lè sọ fún mi pé kí mi má ra bọ́ọ̀. O lè sọ fún mi pé kó má ra bọ́ọ̀ fún mi. Mo ní orí ló mọ iṣẹ́ àṣelà ẹ̀dá ló fi ń ṣe bẹ́ẹ̀. Mo ní kó lọ warn ọmọ ẹ̀, àṣà kì fúnra wa. Bẹ̀ tí n bá pàdé ẹ̀, tí n bá kì í, kò máa dá mi lóhùn.
Ọmọ ọdún mélòó ni yín nígbà tẹ́ ń sọ̀rọ̀ yìí?
23 years.
Ní ìgbà yẹn?
Bẹ́ẹ̀ni.
Ọdún yẹn jẹ́ ọdún wo?
1994.
1994. Ọmọ ọdún mélòó ni yín báyìí?
57.
Ẹ continue.
So tí n bá dẹ̀ sọ fún un, mo wá sọ fún un jọ yẹn, ẹ̀gbọ́n mi ní, n bá délé, mo bá sọ fún ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi ní ọ̀rọ̀ rádaràda wo ló ń sọ yìí, pé òun ló máa lọ warn ọmọ ìlé. Ó dẹ̀ dijọ́ kan ẹ̀gbọ́n mi wá pàdé ẹ̀. Ẹ̀gbọ́n mi wá bá a sọ. Ó ní kí ẹ̀gbọ́n mi má bá ń sọ orú yẹn mọ́. Pé ọ̀rọ̀ wo ló ń bọ̀ ń sọ pé mo máa ń pe ọmọ ìlé. Ìgbà tẹ́gbọ́n mi wá délé, ẹ̀gbọ́n mi wá ní kí má máa lo pe ọmọ ẹ̀ mọ́. Mo ní sọ ọmọ ẹ̀ lọ́mọ bọ́ọ̀ gbájú ni tí máa lo pè nílé. Ní èjì ọmọ ọdún wo sí ọmọ ọdún wo? Mo ní ọmọ tí yóò tí ju 8 years sí 9 years lọ, ṣé òun ni máa lo pè nílé? Mo ní mi ló pe o. Ẹ̀gbọ́n mi sáà warn mi jẹ́, mo ní mo ti gbọ́. After ìgbà yẹn lọ̀rọ̀ yẹn wá ṣẹlẹ̀.
Tó wá kó àwọn èèyàn wá sí
Tó wá ká àwọn èèyàn wá sílé pé òun ni òun ni. Mo dẹ̀ ní èmi ò jalè.
Àwọn èèyàn ò dẹ̀ kí ń ṣe ọlọ́pàá.
Àwọn èèyàn ò dẹ̀ ṣe ọlọ́pàá.
Iṣẹ́ kí ni bàbá yẹn ń ṣe nígbà yẹn tẹ́ mọ̀?
Ó ní bàbá yẹn ń ṣe bóyá fìgìláńtẹ́.
Ok.
Ó náà ṣe fìgìláńtẹ́ àdúgbò.
Ok.
So ìgbà tó dé kó wọn wá, wọ́n dẹ̀ mú mi. Ọmọ mi lọ sábà pánù níwájú ilé bàbá Màrúfá. Sọ́jà nìyẹn lódòǹgbò barrack. Ìgbà tí yẹn máa mọ́dẹ̀ wà ń bẹ̀ láti nǹkan bíi to 1 títí di nǹkan bíi to 4 tí bàbá yẹn fi dé.
Lóru àbí lọ́sàn-án?
Lọ́sàn-án.
Ok.
Ó dé mi lọ́wọ́.
Ojú mi lẹ́sìn bí àtẹsẹ̀. Ìgbà tí bàbá yẹn dé, bàbá yẹn ní à kí ló tètè di èèyàn sí bíbá yìí? Wọ́n náà lọ jalè. Wọ́n ní ta ni tó jà ló lè dà? Wọ́n ní wọ́n wà ní hospital. Wọ́n ní báyìí lè ṣe mọ̀ pé wọ́n lọ jalè. Bàbá yẹn ní ẹ má pààyàn síwájú táwọn, pé ìgbà lọ́ máa ní pé ilé òun ló ti pààyàn, pé òun ọ̀fẹ́ pé kó máa gbé mi lọ. Ìgbà tí bàbá yẹn wá sọ fún wọn, ó wá ń bá wọn fà á. Bàbá yẹn ní kó máa gbé kóun wájú táwọn sẹ́ àti tẹ́ máa gbé lọ lé yín. Wọ́n wá ní bus stop níbí báyìí pé bẹ́ẹ̀ làwọn máa gbé sí. Wọ́n ní rárá o. Wọ́n sá gbé mi kúrò ńbẹ̀, wá gbé mi lọ sí hospital tọ́bìnrin yẹn wà ní Àpáta. Ìgbà tó gbé mi débẹ̀, ẹni yẹn sáà rí mi, orí bẹ́ẹ̀dì ló wà, ọwọ́ lẹni yẹn fi ṣe. Ìyẹn wá ní òun lélẹ̀, mi wá mọ nǹkan tí wọ́n jọ sọ pẹ̀lú ẹ̀. Wọ́n á gbé mi lọ sí Àpáta police station.
Ẹ mọ nǹkan tó jọ sọ pẹ̀lú ẹ̀?
Mi mọ nǹkan tó jọ sọ. Ìyẹn sọ fún mi pé ẹni tó jà lólè ni.
Ok, kí wàá ní obìnrin yẹn ṣe?
Obìnrin yẹn wá wéèvì ọwọ́ bẹ̀tẹ̀ mi mọ nǹkan tí wọ́n jọ sọ nítorí èmi wà lẹ́nu náà báyìí. Obìnrin yẹn sùn sórí bẹ́ẹ̀dì ní hospital yẹn. Òpó wọ́ọ̀dù hospital ó máa tóbi. Wọ́n sá gbé mi láti ibẹ̀, wọ́n gbé mi lọ sí Àpáta police station. Ibẹ̀ mo wà. Ìṣú tí mo gbé kaná létí jóná kèdè sáyé fóònù. Ẹ̀gbọ́n mi wà ní ṣọ́ọ̀bù, kò mọ̀ pé wọ́n ti mú mi. Ìgbà tó dalẹ́ tẹ́gbọ́n mi dé, wọ́n sì wá sọ fún un pé wọ́n ti mú àbúrò ẹ̀ bábá báyìí lọ́sẹ̀lẹ̀ o. Ẹ̀gbọ́n mi wá lọ sílé wọn, wọ́n wá ní ibo lọ́mọ àbúrò ọ̀n lọ. Wọ́n wá sọ fẹ́ pé bábá báyìí lọ wà. Ẹ̀gbọ́n mi sábà jà nílé yẹn. Wọ́n wá dijọ́ yẹn, ẹ̀gbọ́n mi wá padà wá bá mi ní station. Wọ́n fún mi, wọ́n ra oúnjẹ fún mi. Ẹ̀gbọ́n mi sáà lọ, ń bọ̀, ń lọ, ń bọ̀. Wọ́n wá dijọ́ kan, wá ní à wá ní kó bèlè mi. Àwọn ọlọ́pàá yẹn wá ní à àwọn ò lè bèlè pé àwọn tó mú ẹ̀sùn wá. Ó ti fẹ́ tó bí ọ̀sẹ̀ kan ó tó di pé mo rí ọkọ̀ wúmà yẹn. Wọn náà àwọn tó mú ẹ̀sùn wá pé wọ́n wà. Wọ́n wá ní kẹ̀gbọ́n mi lọ bá ẹ ọkọ̀ wúmà yẹn. Ìgbà tó lọ bá ìyẹn ní nǹkan lọ́mọ mi pé aráyé àwọn tó wà lérí abẹ yẹn lọ́ mú mi. À ó ṣe wá ń ti ọ̀ǹkà kiri báyìí. Ó padà lọ bá ọlọ́pàá yẹn. Ìgbà tó lọ bá ọlọ́pàá yẹn, mo ṣáà wà ń bẹ̀ títí tí mo ti lé lóṣù kan ń bẹ̀. Wọ́n wá transfer mi case kó ń bẹ̀, wọ́n wá gbé mi lọ sí Dùgbẹ̀. Dùgbẹ̀ tó wá gbé mi lọ yẹn, inú ọgbà SARS ni mo wá wà ní Dùgbẹ̀ yẹn. Ẹ̀gbọ́n mi wá ń lọ, ń wá ń lọ. Wọ́n ní kẹ́gbọ́n mi lọ mú 30,000 wá. Ẹ̀gbọ́n mi níbo lọ́n ti fẹ́ rí 30,000? Ó ní kó lọ wá wá pé owó bẹ́ẹ̀lì láti bẹ́ẹ̀lì mi bẹ́ẹ̀ bẹ̀tẹ̀ tí wọ́n ní mo jà lólè, ìyẹn ò yọjú sí Dùgbẹ̀ mọ́. Kò sẹ́ni ọkọ̀ tó wá. Bàbá yẹn náà ò yọjú mọ́. Mo ṣáà wà ń bẹ̀ títí títí tí nígbà ìyá ń jọ kan, ọlọ́pàá yẹn sáà ní kẹ́gbọ́n mi lọ mú owó wá pé ó máa gbé mi lọ sí kóòtù nǹkan bẹ́ẹ̀ ni. À ṣùgbọ́n mi ṣáà sá gbogbo nǹkan tó níjọ, ó rí bíi 22 ọkọ̀ kókó wá. Nígbà ìyá ó tún lọ wá sí i, ó tún mú wá. Ìjọ tọ́nà máa béèlì mi gangan, ìjọ ẹ̀ mo ti fẹ́ lò tó oṣù 2 ń bẹ̀. Wọ́n á ní ẹ wọ́n máa béèlì àbúrò ẹ lọ́la. Ìjọ kejì ńjọ́ yẹn, wọ́n gbé mi lọ sí kóòtù. Fún oṣù 2 tí mo lò SARS yẹn, mi wẹ̀.
Oṣù 2 lẹ lò ní sẹ́ẹ̀lì àwọn SARS?
Ní Bẹ́ẹ̀ ni, kọjú oṣù 2 pàápàá, mi wẹ̀ rárá. Ibẹ̀ wọ́n ti hang mi, òun rè kíní handcuff yẹn, irú sílífàn tó bá ti gbé ẹ, wọ́n á fi lè ṣe ìṣe ẹlẹ́sẹ̀, wọ́n á fi ṣe ẹ lọ́wọ́, wọ́n á kò gbé ẹ, wọ́n á kò fẹ́ pọ̀ ni tó bá lo.
Báyìí ṣe fún yín nìyẹn?
Bí ẹ ṣe fún mi nìyẹn. Tó bá lo 30 minutes lórí kinní yẹn, gbogbo ẹ̀jẹ̀ tó wà lọ́wọ́ ẹ̀ àti sá iwájú bíbà ẹ̀ àwa ga ọwọ́ mi ò ká kò dàgòdì ni. Nígbà tó máa gbé mi lọ sí court, àìsàn máa fomi gbóná, wọ́n máa ṣe máa fi fà fún ẹni tó bá la SARS kọjá ń gbà yẹn. Àwa tá a dẹ̀ wà nù yàrá kékeré yẹn, tí wọ́n bá lọ, tó bá lọ rí ìdìwà gbàmí àlè wọ 57. Bọ̀bọ́ kan, ọmọ Ìgbìrà ni, wọ́n máa bá wọn ṣiṣẹ́ ní bakery, wọ́n bá wọn fagolo, torí tí wọ́n máa tóra wa, a máa tóra wa báyìí, wọ́n máa nòrò. Àwọn tó pera wọn tá a ti bá ń bẹ̀ bí àwọn Bọ́lájì yẹn, àwọn yẹn máa wà lẹ́nu nà báyìí. Ẹ̀yin tẹ́ ẹ débẹ̀ yẹn, tẹ́ ẹ ti ṣe kinní yẹn, ẹ̀yin máa dúró sórí nòrò ni. Orí nòrò ni bọ̀bọ́ yẹn kú.
Ó pẹ́ jù lórí ìnáró.
Orí nòrò ló ti kú.
Kó tó di pé ó kú, ó ní òun ò ṣe nǹkan kan. Ó ní kó jọ, ó ní òun ò ṣe nǹkan kan. Wọ́n wá pé informant kan wá wà nígbà yẹn, wọ́n pè l'actor. Ìyẹn ló máa lọ mú àwọn èèyàn káàkiri. Òun náà pè lẹ́yìn tó mú ọmọ yẹn. Kò sá wà ń bẹ̀. Sergeant Leo á ní ọ jẹ́wọ́. Wọ́n máa fọ́ alẹ́ báyìí rógódó rógódó méjì báyìí, ẹyọ kan ló máa fún mi. Mo ti wá gbẹ irú èlòmíì tó bá yìnbọn sí lẹ́sẹ̀, wọn á kò filẹ̀ síta ni. Gbogbo yẹn tó bá máa wọlé, gbogbo egungun ara ẹ̀ báyìí wà á ti rí i. Táwọn bẹ̀bẹ̀ ìgbà tẹ́gbọ́n mi máa dé, ó ní sàbúrò òun lélẹ̀, ó kún wò pé kì í ṣàbúrò òun mọ́ lélẹ̀ yìí o. Mo ní èmi ni. Bọ́ra gàrẹ́ wá fẹ́ mú nìjẹ́ kọ́ mu, àwọn tó wà ní sẹ́yìn lọ́ máa gbà. Wọ́n á ní kó bọ́sàn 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 tó lè rómi mu. Àfìgbà tójò bá rọ̀, omi àgbàrá yẹn, wọ́n á ṣí àwọn àkó síta, wọ́n pe máa kọ́ lẹ́kọ̀ọ́. Ìyẹn ti pẹ́ bó ló bí 2 years plus.
Nínú sẹ́ẹ̀lì ọlọ́pàá.
Yẹn, bẹ́ẹ̀ ni. Bọ́lájí yẹn náà pẹ́.
2 years.
2 years plus ló lò. Bọ́lájí yẹn náà pẹ́. Kan náà, wọ́n pè yẹn ní Bọ́lá kinní kan. Ìyẹn náà ló bí 3 years plus, wọ́n gbé wá látẹ̀kọ́ ni.
Nínú sẹ́ẹ̀lì SARS.
Nínú sẹ́ẹ̀lì. Tẹ́ bá rí yẹn ní mọ̀ pé bẹ́ẹ̀ lọ́wọ́, ìyẹn máa lọ ta, máa ṣe kinní, but last last wọ́n pa á ni. So gbàtọ́ wá dìgbà yẹn, ó sì gbé mi lọ sí kóòtù nìyẹn. Kóòtù Agodi yẹn mo wá wà sáà ń lọ, mò ń bọ̀, mò ń lọ, mò ń bọ̀. Ìgbà tó máa dé kóòtù ńjọ́ yẹn, wọ́n wá ka ẹ̀sùn mi. Wọ́n ní ṣé mo jẹ̀bi àbí mi jẹ̀bi? Mo ní mi jẹ̀bi o, torí nǹkan tí wọ́n mú fún mi ṣe, wọ́n ní wọ́n ti gbọ́. Tí a lọ mọ̀ ń bọ̀, mọ̀ ń lọ, mọ̀ ń bọ̀. Ìgbà tó wá ní ìwé ti wà ní DPP, wọ́n mú ìwé lọ sí DPP. Ìgbà tí ìwé máa dé, ọlọ́pàá yẹn tó padà lọ bá ẹ̀gbọ́n mi again. Ó ní kẹ́gbọ́n mi mú wá kó lọ change statement, torí wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ àwọn ọlọ́pàá yẹn. Wọ́n á lọ withdraw paper yẹn padà. Tó bá rówó náà, wọ́n á lọ withdraw ẹ̀ padà. Ẹ̀gbọ́n mi tún kó 17,000, ó kó fún un. Kò rí pépà ọkọ̀ gbà wá. So wá pẹ́ o, kí wọ́n á lọ kóòtù, wọ́n ní ìwé ti dé pé mo lẹ́jọ́ jẹ́. Wọ́n á appear ní Tribunal 3 lọ́dọ̀ Alhaja Bọ́lájí Yusuf. Ọ̀nà ọ̀gá o. Bẹ̀tì bí gbàdémi dágodi, àwọn tó wà ń bẹ̀ máa ní, "Ah, wọ́n lọ lọ́la, wọ́n bá mi ṣe, wọ́n lọ lọ́la." Torí tó bá kó tó gbẹ̀wọ̀n, tó máa wà lọ́kọ̀ tiẹ̀ nìyẹn. Bó wá yá ní, ah, tó wá sáàfù mi ní PI ní, ah, nǹkan tí wọ́n gbèrú ẹ̀ ó ga o. Ó ní wọ́n ọmọ kékeré. Mo ti gbọ́. Mo ní Ọlọ́run á sáà yọ mí, mo sáà wà ń bẹ̀. Ọ̀bọ̀kọ̀ wá wà ń bẹ̀, wọ́n pè ní Káyọ̀dé. Àjọ wà ní sẹ́wọ̀n. Káyọ̀dé yẹn kú sí Agodi ni. Torí kò sómi. A máa so, tẹ́ bá rí wa, a máa so kẹ́gì mọ́ ẹ̀gbẹ́. Bí ẹni fẹ́ lọ dẹ́mu, èyí rágólìsì yẹn dẹ̀ ni. A máa máa wó mi kiri. Ibi tí páìpù bá ti ń jò, ibẹ̀ la máa lọ. Wọ́n máa ní wọ́n fún yín lómi inú iṣẹ́, omi tó ń fún yín yẹn. Ọ́físà kan máa gba 30, 25, ìkan máa gba 25 litre. Ẹni tó bá jẹ́ provost máa gba 25 litre. Ẹni tó bá jẹ́ IG, ó máa gba 10 litre. Commissioner á gba 5 litre.
Ìyẹn lọ́gbà ẹ̀wọ̀n.
Ìyẹn lọ́gbà ẹ̀wọ̀n bí
Ẹ̀yin lẹ fi yín ja, ẹ̀yin lẹ fi ra yín jẹ àwọn oyè wọn yẹn o.
Àrẹ ó yẹ wà ń bẹ, bó ṣe máa pín nìyẹn. Tó bá ti wá pín tán, bí bọ́kẹ́tì kan tó bá kù, ẹ̀yin bí 150 lẹ máa pín. Wọ́n máa tọ́ sínú kinní fún ẹ. A ní kó jókòó fúnra sómi ẹ, wọ́n máa tọ́ sí fún ẹ. O lè rómi mu. Tó bá jẹun tán, omi tó bá fi fọwọ́, ọlọ́ máa mu. But ẹlòmíì tó ti pẹ́ ń bẹ̀, tó bá lójú àánú, á fún ẹ. Ọlọ́mú mi tí mò ń tẹ̀lé Káyọ̀dé yẹn, bá ti tẹ̀lé. Irú ẹlòmíì tó bá wà ń bẹ̀, tó bá náwó lọ́wọ́, á ṣàánú yín, á fún yín. Irú àwọn ẹlẹ́wọ̀n tó bá ń sáàfù láìfà, àwọn yẹn ní right àti jáde. Bójò ń rọ̀, àwọn míì inú wọn máa wà ń ta. Irú àwọn yẹn máa tọrọ gàrí lọ́wọ́ wọn, a máa ṣe gbogbo wọn máa fún wa. Can live, mi wà rí ẹ̀gbọ́n mi mọ́ rárá. Mi rẹ́ ní ọkọ̀ mọ́. Ìyẹn mo wá ń bá lọ títí títí. Ó wá dijọ́ yẹn, wọ́n á ní wọ́n fẹ́ bẹ̀rẹ̀ case mi. Sergeant Leo, bó ṣe lọ mú ẹ̀tọ́ ní mọ̀jà lólè yẹn, bó ṣe lọ mú wa nìyẹn. Ìgbà tó máa mú yẹn dé, kánà wà kóòtù báyìí, èmi jókòó báyìí. Obìnrin yẹn wá gbẹ̀yìn mi kọjá àti Sergeant Leo yẹn kò fún yín, IPO mi kò fún yín newspaper, kò fún nọ̀mù lẹ́yìn ni wọ́n ní ẹni tó jà lólè nìyẹn. Ìyẹn wá wò báyìí pé à, ní kì í ṣe ẹni pé Kò kéré báyìí pé àgbàlagbà ni ẹni tó jà òun lólè. Pé ṣé ẹnìkan lẹ mú wá ni? Pé kì í ṣe ẹnìkan ló jà òun lólè, pé wọ́n tó mẹ́ta. Ibẹ̀ mo ti wá ní ṣé ẹ ti gbọ́ báyìí? Mo ti wá ń kí fún ọlọ́pàá yẹn. Torí láyé tribunal yẹn, sọ́jà kan máa wà báyìí. Adájọ́ máa wà bí bàbá yìí ṣe jókòó yìí. Ọlọ́pàá máa wà lẹ́gbẹ̀ẹ́ lọ́hùn, CSP ló máa wà lẹ́gbẹ̀ẹ́ lọ́hùn. Clerk àwa ó jókòó wájú báyìí. Tó bá pe case ẹ̀, ló máa bọ́ síwájú. Àwa máa wà lẹ́wájú wọn tá máa fèsì wọn báyìí. Ibi tí mo ti wá ń kí fún adájọ́ sì wà ní òsì ń bá adájọ́ wá ní kí ló ń fariwo. Wọ́n wá ní ọmọ táwọn gbé wáyìí ni wọ́n ń bá ọlọ́pàá jà. Oníṣẹ́ case ti bẹ̀rẹ̀ ní tí mò ń bọ́ ọlọ́pàá jà, mo ní mi ì bọ́ ọlọ́pàá jà. Mo ní obìnrin ń béèrè lọ́wọ́ ẹ̀ pé wọ́n fẹ́ mi obìnrin pé ètò jà ń lólè lélẹ̀. Mo ní obìnrin yẹn sọ fún un pé èèyàn mẹ́ta ló jà ń lólè, pé kì í ṣe ẹnìkan, pé kéde ìṣọmọ kékeré báyìí. Èrù wa ń ba obìnrin yẹn, gbà tó wá ń béèrè lọ́wọ́ ẹ̀, èrù wa ń bà, ọ wá ń gbọ̀n. Èmi wá sọ fún un pé mo ní tó bá jí pé èmi mọ jọ obìnrin lólè, mo ní wàá padà wá bá mi kóòtù yìí. Mo ní bẹ́ẹ̀ tí n bá já obìnrin lólè, mo ní ò ní padà wá bá mi kóòtù yìí. Adájọ́ wa ní kí ló dé tí mo sọ bẹ́ẹ̀. Mo ní wọ́n dá mi lójú pé èmi kọ́ mo jà lólè. Ó gbọ́rọ̀ ọlọ́rọ̀, ó gbé kà mí lórí ni. Wọ́n wá ní àǹtí gbọ́. Sáà lọ ń jẹ́, wọ́n fún mi lájọ mẹ́ǹtì oṣù kan àti 14 days. Mo lọ. Mo tó lọ, mo tó padà. Wọ́n tó fún mi lájọ mẹ́ǹtì, mo tó lọ, mo tó padà. Wọ́n àjọ mi bíi èèméje. Ó wá dijọ́ yẹn, adájọ́ wá ní ṣé ẹ fẹ́ fọmọ ilé sí ọgbà ẹ̀wọ̀n kan máa sọ́fà ni? Pé IPO ẹ̀dà. Ó wá kọ lẹ́tà lọ sí SARS. Ìgbà tó máa kọ lẹ́tà lọ síbẹ̀, wọ́n ní Sergeant Leo ti kú pẹ̀lú motor accident.
Ìyẹn ẹni tẹ́ ní pé kò ní padà wá yẹn.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní ó ti kú pẹ̀lú motor accident. Nígbà tí wọ́n máa dá èsì padà. Alájà wa ní ìwọ ọmọ ẹ̀, ó dàbọ̀ olóyè tó ń ṣoògùn fún ẹ. Mo ní mi lẹ́ni tó ń ṣoògùn fún mi o. Mo lájọ́ mo ti wà lọ́gbà ẹ̀wọ̀n, mo ní kò sẹ́ni tó wá wò mí.
Alájà yẹn ládájọ́.
Bẹ́ẹ̀ ni, Alájà Bọ́lájí Yusuf. Ọkọ ẹ̀ náà adájọ́ ni ní Ọ̀ṣun State. Mo ní mi lẹ́ni tó ń ṣoògùn fún mi. Mo ní bẹ̀tì mo dọ́lọ́hun. Mo ní bẹ̀tì gbà tí mi ṣẹ̀. Ó wá fi báírò sẹ́nu owó mi títí tí ó fún mi lájọ méjì oṣù 9 àti 7 days. Mi ì lọ kóòtù rárá. Mo sá wà lọ́gbà ẹ̀wọ̀n. Torí irú aṣọ tá a wọ̀ yìí, a lè fi rọ́ pátá lọ. Tá a bá ti gé e, àti ní ẹni tó máa rán. Ayé 50 kọ́bọ̀ kìíní yẹn ni, kọ́bọ̀ kọ́ǹsì yẹn, a máa fi rán. Tí àwọn pátá mi kiri ọgbà ẹ̀wọ̀n. Wá di jọ́ kan wọ́n kò pè mí ní ń bá lọ. So wọ́n tó wá ń ṣe case yẹn lọ, wọ́n wá transfer ṣékàṣẹ̀ tó wà ń bẹ̀. Wọ́n wá gbé lọ sí Ògbómọ̀ṣọ́. No, Èkó ń ṣe lọ. Alájà wa ní eléyìí ọmọ bó ṣe máa prosecute accuse. Ó gbé yẹn lọ. Wọ́n gbé Mr. Raimi wá. Gbàdú gbé Mr. Raimi wá. Inú kóòtù kò ṣẹlẹ́rìí kọ̀kọ́ tó wá. Wọn ò fàdà síwájú mi pé tí mo fi jalè rè. Wọn ò fi bọ́ síwájú mi pé tí mo fi jalè rè. Exhibit wo ni wọ́n kó wá? Wọn kò exhibit wá. Bọ̀tọ́lá pé àánúwó lọ́ọ̀yà.
Ẹ ò ní lọ́ọ̀yà kankan.
Lọ́ọ̀yà ìjọba ni wọ́n fún wa. Adájọ́ náà lọ fún wa ní lọ́ọ̀yà ìjọba yẹn. Torí gbogbo ìgbà yẹn ó ti sún ẹ̀gbọ́n mi, ó ti padà sílé. Láti Benue sí bíbá ẹ̀, owó dẹ̀ ni. Mi ní lọ́ọ̀yà, lọ́ọ̀yà ìjọba mo lò. So IPO tó ṣe case mi ní tọ́gba statement mi ẹnu mi ní Àpáta, òun ló lọ gbé wá. Ìgbà tí yẹn dé, ìyẹn ní statement tó ń gbà ìlọ máa lò. Wọ́n ní rárá. Wọ́n ní ti SARS yẹn ni wọ́n máa lò. Ìyẹn ní òun ò mọ̀ ìgbà tó gba alájà wa ní ṣebí ọmọ òwe kà, bí ọlọ́pàá nìyẹn, ní tó máa follow nìyẹn.
Ìyẹn ti SARS.
Ìyẹn ti SARS, wọ́n ní tó máa follow nìyẹn.
Statement wo lẹ́yìn kọ ní SARS?
Èmi sọ fún wa pé mi ò jalè. Ní tí mo kọ lápáta police station, mo ní mi ì jalè. Mo ní mo jalè. Bẹ̀tì ní SARS yẹn, Sergeant Leo ní ìgbà tó bẹ̀rẹ̀ yẹn sọ pé àwọn mẹ́ta ló wá jà òun lólè. Òun kọ síbẹ̀ pé àwọn mẹ́ta ni. Èmi wá sọ fún un pé èmi ò jalè. Mi ì dẹ̀ mọ́ ẹni wọn kò rí. Ó ní kí n mú wọn lọ mú yàn, mo ní ta ni mo fẹ́ mú wọn lọ mú. Torí lòmíì nísìn, Wọ́n á ní kó fáwọn àńṣẹ́ pé àwọn máa filẹ̀. Tó bá ti ní kó fáwọn àńṣẹ́ yẹn, ẹlòmíì lè máa lọ títí kọ́ náwó sí pé táwọn àjọ lọ jalè nìyẹn. Ó dígbò bá dé kóòtù kó tó mọ̀. Mo rí irú ẹ̀ dáadáa. Irú bẹ́ẹ̀ tí mo ní gómìnà Ondo State pa ẹ̀ kò jalè, ọmọ tó ń kọ́ṣẹ́ lọ́dọ̀ ẹ̀, ọmọ ẹ̀ lọ́lọ́ jalè. Ìgbà tọ́lọ́pàá máa mú tó tọ̀ṣọ̀ ẹ̀, ó ní àwọn àjọ lọ ni lọ́ fi lọ mú yẹn tó fi pa. So àwọn méjèèjì tí àjọ ń fàṣà àti gba ẹ, wọ́n wá sí case yẹn. Ṣé kàṣẹ tí ọkọ́kọ́ ṣe yẹn, ìyẹn ní ìyẹn recommend 10 years fún mi. Òun ló fi gbé yẹn kúrò ńbẹ̀ tó lọ gbéra ẹ̀mí wá. So orí 10 years yẹn ni bàbá lọ́ọ̀yà tí alájà náà ń fún wa, orí 10 years yẹn ló dúró lé lórí. Wọ́n sàǹfà lára wọn ní rárá. Ó condemn mi, ó condemn Délé Akínyẹlé, ó condemn Ẹlẹ́wà, ó condemn Làtí Olówó Sátidé, ó condemn Dáúdà. Àwa tó condemn gbà yẹn láàrin January sí May yẹn, àwa tó condemn gbà yẹn afẹ́ wọ 20 something.
Tí wọ́n dájọ́ ikú fún.
Tó dájọ́ kú fún gbà yẹn. Táwa wò pé oníwẹ̀ gbà tó dé sí ó dẹ̀ dájọ́ kú fún mi. Gbà tó dájọ́ kú fún mi, ó gbé mi lọ sí Ẹlẹ́yẹlé lọ́dọ̀ commissioner of police. Àwọn ọlọ́pàá tó fẹ́ gbé alẹ́ ayé operation wedge ẹ̀ ní wọ́n ti dájọ́ kú fọ́ọ̀mù ẹ̀ pé àwọn gbé lọ sí Eléwẹ̀rọ, àwọn gbé lọ sí Abẹ́òkúta. Ní ṣe ọmọ kékeré yẹn yọjú.
Ìyẹn kọmíṣánná ọlọ́pàá.
Ìyẹn kọmíṣánná ọlọ́pàá yẹn, ó ra mìíràn fún mi.
Kí lórúkọ kọmíṣánná ọlọ́pàá yẹn?
Ọ̀yá rèrè.
Yárèrè.
Ọ̀yá Ọ̀yá rèrè lọ́wọ́ àbẹ̀ ńgbà yẹn.
Ọ̀yárèrè.
Ó ra búrẹ́dì fún mi, ó ra mìíràn fún mi. Mo ní mi mìíràn pé kó jẹ́ kí n gba búrẹ́dì ní kó nínú. Ó ní kí n má bínú. Mo ní mi bínú. Ó ní tí n bá ti ṣẹ̀ pé lọ́ọ́ máa yọ. Mo ní àmì, mo dé sàmì. Ó dẹ̀ da mìíràn yẹn sínú lálọ́ọ̀nù. Bó ti gbé mi jẹ́, bó ti gbé mi wá sábẹ́kúta nìyẹn. Ìgbà tí màá dá Abẹ́òkúta, àwọn tí wọ́n condemn tálájà condemn bí ọ̀sẹ̀ kan ní ìyá ẹ̀ tó condemn ẹ ibẹ̀ yẹn o lè rí yàn pẹ̀tẹ́ tó wà nílé máa rí ẹ, torí ibẹ̀ ṣókùnkùn gan. Lẹ́yìn bábù wáyà wọ́n ṣe decking, wọ́n fi bábù wáyà sí, wọ́n tún ṣe ceiling sí. Window tó dẹ̀ wà ń bẹ̀ kò ju kékeré báyìí lọ. Bó ṣe rí ni ẹ̀yìn lọ́dẹ̀ wà, so o lè rí ẹ̀ tó wọlé, tó kọ́ wọlé kò rí. Láti ló sáré wá ní alájà ìtúnṣe irú ẹ̀fọ́ ní mo ṣe rí nìyẹn. Mo ṣáà káwọ́ gbéra. Wọ́n wá ní kí n wọ sẹ́wọ̀n, ní kí n wọ sẹ́wọ̀n. Sẹ́wọ̀n yẹn ni Délé wà.
Ìyẹn Délé Akínyẹlé.
Délé bá mi bẹ̀ ni lámẹ́dà ló wà ń bẹ̀. Sẹ́wọ̀n yẹn lámẹ́dà wà. Mo ní lámẹ́dà, ó ní má wọrí, ó ní àdúrà ní bíbá ẹ̀. Mo ní mo ti gbọ́. Ó wá jẹ́ ìgò tó wá yà mí lẹ́nu. Mo débẹ̀ ní May 10, 1999. Ìjọ yẹn jọjọ́ Wednesday. Ìgbà tó di May 13 níjọ́ Sátidé, gbogbo wa, ìwọ tó bá jẹ́ Muslim lọ́wọ́ kó máa ṣẹ̀sìn. Ó wá di àárọ̀ Sátidé, ẹ̀gbọ́n yín ká ẹ̀ wọ́n jọ fún wálẹ̀ ni. Ìyẹn lò 31 years, ìyẹn wà ń jẹ́ gbogbo báyìí. Ọlọ́n pàtẹ́wọ́, pásítọ̀ yín ká ọlọ́n pàtẹ́wọ́ lọ́wọ́, lọ́n kọrin lọ́wọ́, lọ́n bá tìyẹn dé báyìí. Bàbá yẹn ní ìsìn, mò ń rí bàbá yẹn, àdúgbò kan lájọ ń gbé lábẹ́òkúta ń bì. Bàbá tó jọ ọ̀pá mọ́lẹ̀ ìjọ tó fẹ́ wá mú àwọn tó fẹ́ lọ pa yẹn. Bàbá yẹn tẹ̀ jọ̀pá mọ́lẹ̀ gbáà, silence everywhere. Ẹ̀gbọ́n yín ká yẹn dẹ̀ Wọ́dà lẹ́ni yẹn.
Wọ́dà lọ nítọ̀hún.
Ẹ̀gbọ́n yín ká dẹ̀ sáwọlé ní Jésù Jésù, èmi ò kú mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Oníkálukú mú aṣọ ẹ̀. Báyìí ti gbọ́ bẹ́yẹn, oníkálukú máa mú aṣọ ẹ̀. Kí ló ṣẹlẹ̀? Mọ́ wá dúró dédé. N kò porúkọ àbù mi.
Àbú.
Ẹ̀ ó porúkọ àbù, ó pe dánlà mi. Dánlà mi yẹn wá wà síngùsẹ̀ ibi tí ṣọ́ọ̀ṣì ti parí ń jọ ẹ̀ nìyẹn. Nígbà tí tó wá mú wọn jáde tán, pásítọ̀ wá jáde pé à ṣé nítorí pé ó ti mú àwọn tó fẹ́ lọ sùn ní Olúwa lọ, ẹ̀ ní gbàdúrà mọ́ ni. Ó ní ẹ dìde, ẹ̀ tó bá máa dìde, nítorí ẹ̀yà tó máa dìde, ó dìde. Ẹ̀gbọ́n yín káyẹ̀ sáà ń gbọ̀n, ẹ̀gbọ́n yín ká sáà ń gbọ̀n. Mo ní ah, mo ní ibo ló ń kó wọn lọ ní ẹ̀ má bèrè lọ́wọ́ mi jáde.
Má bìrì lọ́mú jàre, mo ní à mo ní lámẹ̀dẹ̀ ọ̀nà fẹ́ lọ pa wọ́n ni, ọ̀nà fẹ́ lọ pa wọ́n ni, wọ́n fẹ́ lọ pa wọ́n. Mo yàgbẹ́ lẹ́ẹ̀mẹsàn-án, mẹ́wàá jẹun jọ yẹn. Wọ́n ní ẹ̀ ó ní bọ́ọ̀ jẹun ọ máa kú, bọ́ọ̀ jẹ́ ọ máa kú. Ó ní bẹ́ẹ̀tì ẹlòmíì ó máa gbà wọ̀ ọ̀sẹ̀ 3 tó ní jẹun pọ̀ yíṣà yẹn, ọ̀sẹ̀ 3 ó máa gbà. Ó mú kékeré ni o, òun yẹn wọ́n condemn ní age of 19 years.
Ni wọ́n dájọ́ òkú fún
Wọ́n dájọ́ òun bá mi bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ tó bá ń gbàdúrà báyìí, tó bá ń kọrẹ báyìí, gbogbo àwọn pásítọ̀ tó bá wá láti ta, ó máa wò báyìí ni pé èèyàn ló ń sọ Ọlọ́run báyìí. Wọ́n á wò títí tí pé ah, ilé ìyẹn wá lọ. Ìgbà tó wá di June wá, Ọ̀ṣun State yẹn náà again ni kìíní alágbádá ti gbàjọba, kìíní lẹ̀, ah, gómìnà Ọ̀ṣun yìí.
Bísí Àkàndé.
Bísí Àkàndé. Ayé ológun yẹn ti sá ìwé yẹn lẹ̀.
Pé kí wọ́n lọ pa wọ́n.
wá gbé jáde. Àwọn tí wọ́n pa ń jọ yẹn, wọ́n ti sá ìwé yẹn papọ̀, bẹ́ẹ̀ firing squad yẹn, wọ́n máa ká àwọn yẹn lọ, ìbọn ló máa fi pa wọn yẹn. Bẹ́ẹ̀ tí wọ́n tó bá jẹ́ mọ́dúrà gálò lọ́tọ̀ máa pa wọn yẹn. Wọ́n ti change iṣẹ́ mi gbà yẹn, wọ́n gbé àwọn àkọjá torí tẹ́ bá ti jà ń sẹ́lẹ̀ bí wọ́n á change, wọ́n á gbé ní àìlá. Àwọn yẹn jà ní ṣe 8, wọ́n á gbé mi lọ sí ṣe 8. Bá wà ń ṣe 8, ah, Ṣúlẹ̀ Ògúnrínú àti àwọn Màdágùà yẹn set ni wọ́n, àti logo set ni wọ́n. Ó wá dijọ́ ìjọ́ Thursday níjọ́ yẹn, irin tó dẹ̀ wà ń bẹ̀, orí mi gbà, èmi nìkan lórí mi gbà bẹ̀. Tí n bá ti torí bọ̀ báyìí, ọrùn yẹn màá máa wò tá báyìí, hospital ni màá máa wò. Tí wọ́n bá tètè sí wa, wọ́n á ní èpè wọ́dà. Wọ́n á torí wọ́n á sùn láàárọ̀ ìjọ́ yẹn. Ìjọ́ lẹ́sọ̀ ni mo bá sùn, wọ́n á ní màlálà tí wọ́n kú lè sí sí Fẹ́mi lẹ́sẹ̀. Wọ́n sọ àlá yẹn fún àwọn ìgbósùlẹ̀ yẹn lọ́wọ́. Fẹ́mi yẹn mo fi lè ságodi ni. Bá jókòó ní onímọ̀lálà tó fi lè sí sí Fẹ́mi lẹ́sẹ̀, mo ní wọ́n ń wọ́ lọ, mo ṣẹ̀ṣẹ̀ jí ni. Mọ̀lálà tó fi lè sí sí lẹ́sẹ̀, ó ní kí n gbàdúrà kó má kàn dé ẹ̀mẹ̀wà bíbá àti wọ́n máa pààyàn ní àárọ̀ ọjọ́ yẹn. Wọ́n máa tó nǹkan bíi 10 kíní ipò wa, torí ibi tá a ti ń jẹun, ibẹ̀ ní ipò wà, ibẹ̀ ní ìtọ̀ wà.
Tọ́bẹ̀ nìkan bá ń yàgbẹ́ ní ìsìn, gbogbo ilé ìjọ jòrún ẹ̀.
Tí n bá yà, ẹni tó wà bẹ́ẹ̀ máa jòrú ẹ̀. Tó bá jẹ́ ètò ń rùn, ẹni tó wà bẹ́ẹ̀ máa jòrú ẹ̀. Àwa wá iná, a máa tọ̀ sásán gbà míì tó rùn yẹn bá pọ̀ jù. Ìgbẹ́tẹ̀dẹ̀ ìyá yẹn ó ti jókòó yìí tó dànù. Tí wọ́n bá ti ṣí yín jọ yẹn bẹ̀, tó bá ṣí yín, ẹ máa lo 30 minutes. 30 minutes yẹn, tí wọ́n dọ̀bà ti tó bí méje, wọn ò ní ṣí yín.
Wọn ò ní ṣí yín lẹ̀.
Wọn ò ní ṣí. A lè lọ ta o pásẹ́jì, a máa lọ pásẹ́jì báyìí lọ sí kùlẹ̀. Bá wà ń bẹ, bá ní mo rí nǹkan bá wà ní ẹ̀ ìgbósílẹ̀ ní má wọ̀rì nílùú oṣù. Bá ní mo rí Òṣùdé lókè, matron nìyẹn àtà Mrs Ajayi. Mo ní ta ló tó wà bẹ́ẹ̀? Mo ní àti doctor. Ní, ah, doctor ìyẹn tí wọ́n á ní express pé ah, ṣé ìṣe pé ní wọ́n fẹ́ ṣe kínní. Aago 10 máa ti kọjá tí wọ́n bá ti wá wọn tó máa dé báyìí. Ẹ̀yin tọ́jọ́ ọ̀rẹ́ ìlògo yẹn gangan, òun ló síwájú. Èèyàn mọ̀ pé ìlògo ló fẹ́ mú. Ó pè ní ẹni Àfọlábí wọ́dà nìyẹn. Ìyẹn ló kó lè ṣe ìdání yẹn sáàgbó pé wọ́n fẹ́ lọ mú yàn pọ̀, fẹ́ pààyàn gálò. Àwọn ọmọ pọ̀ ló fẹ́ mú. Gbàdé yẹn máa débẹ̀, wọ́n dẹ̀ máa máàṣì wọlé ni, máa má iṣẹ́ tí wọ́n máa rọlẹ̀ kíkọ́ kíkọ́. Wọ́n ní àbá tán tó máa tàn sí iwájú báyìí, ọwọ́ ìlẹ̀ ṣe ń wà tó máa ní kí ìyẹn wọn ìwò lẹ́ẹ̀mejì. Ó bá ti fi sí báyìí pàkà, wọ́n ti sí, wọ́n ti fà sẹ́gbẹ̀ẹ́ àní jáde, ọ jáde báyìí, wọ́n á fi sí, wọ́n á káwọ́ ẹ̀ sẹ́yìn báyìí.
Wọ́n ti pe orúkọ ẹ̀.
Ó ti porúkọ ẹ̀ bí àfọ yẹn.
Wọ́n ṣe pe orúkọ ẹ̀, òun náà ti ó ti bọ́, òun náà á ti bọ́ sẹ́nu ọ̀nà.
Àrẹ ó ti mọ ẹ tó bá ti porúkọ ẹ̀ sọ fẹ́ sá lọ ni, kò sí pé ó fẹ́ sá lọ. Tó máa porúkọ ẹ̀ báyìí, lè ṣe ń wà lọ́wọ́ àfọ. Àfọ yẹn ọ̀rẹ́ ẹ̀ ni. Bí àfọ ṣe dalẹ̀ ṣe ń lẹ́nu yẹn, wọ́n ní a ṣé nǹkan ń ṣe ẹ́ ni, ṣọ ọmọ ṣẹ́ tó gba ni. Àwọn wọ́dà kò lé àfọ dànù ni.
Àfọ yẹn, báwo ló ń ṣe jẹ́?
Wọ́dà ni.
Wọ́dà ló ń nà.
Wọ́dà ni.
Ṣùgbọ́n ẹlẹ́wọ̀n yẹn jẹ́ ọ̀rẹ́ ẹ̀.
Ọ̀rẹ́ ẹ̀ ni.
Wọ́n ní ha, òun mọ̀ pọ̀ lọ́ fẹ́ mú. Ó ṣe mú lógo yẹn jọ yẹn, wọ́n mú Màdàgúwà, wọ́n mú obìnrin kan. Obìnrin yẹn ti lò 16 years ló di pé wọ́n pa á. Wọ́n ní ah, ṣé irú ilé ni wọ́n máa kó sí?
Kí lóbìnrin yẹn ṣe tán fi pa?
Ó ní ọ̀pọ̀ ọkọ ẹ̀. Sáwà ń bẹ, mo sáà ń gbàdúrà, mo ń gbàdúrà, mo ń gbàdúrà, mo ń gbàdúrà. Sáà bá tí Bá ní ṣọ́ọ̀ṣì yá, à lọ.
Ẹ má bínú o, lọ́ọ̀yà o.
Tó bá máa kó wa jáde síta, lè ṣe ni tó máa fi mú eru ń gbà yẹn pé ẹ fẹ́ lọ sí ọ̀sìtù, wọ́n lè sọ yín bí 15 papọ̀. Ẹni tó bá ti wà wájú yẹn lọ́wọ́ máa wọ́ yín.
Ẹ máa ń pọ̀ tí wọ́n máa ń so papọ̀.
Ó ti Ó ti níjọ́ tá máa lọ torí single cell.
Tẹ́ bá lọ sí hospital. Tí wọ́n máa ń tọ́jú yín náà lọ hospital. Bóyá tí malaria bá
Tẹ́ bá débẹ̀, wá kó chloroquine fún yín, wá dé kó paracetamol fún yín.
Nǹkan fún yín òjò yẹn náà lọ.
Ìtàn fún òjì yẹn lọ.
Ó dà ẹ pápápá kí ọ̀rọ̀ ó lè yá.
So mo sáà wà ń bẹ̀ náà ń bẹ̀, àwa ń kọ lẹ́tà, à ń kọ lẹ́tà, à ń kọ lẹ́tà. Ìgbà tí Lam Adésínà tó débẹ̀, ìgbà tó máa fìyàn lẹ̀, ẹnì kòso ló fi lẹ̀, ó fi bàbá lọ́yọ̀ọ́ lẹ̀, àwọn casemate tó kù ó fi wọn lẹ̀.
Lọ́dún wo nìyẹn?
Ní ṣé kìí ṣe 2000 náà ni tí Lam Adésínà.
Ọdún wo náà yí ìdájọ́ tí yín padà kúrò ní ìdájọ́ kú sí ìdájọ́ ẹ̀wọ̀n gbére?
Wọ́n yí padà Ní 2011, Governor Akala ló yí padà. Wọ́n fún mi ní lifer, máa wà ní lifer yẹn, mo sáà ń ṣe lifer yẹn.
Nígbà tí wọ́n yí ìdájọ́ kú yín padà sí ìdájọ́ ẹ̀wọ̀n gbére, báwo ló ṣe rí lára yín?
Ah, aláwọ̀kan náà, èmi ni last person. Wọ́n ti ń tẹ̀sán orúkọ yẹn sí ọ̀gá tó wà ń bẹ̀.
Ìyẹn orúkọ àwọn tó máa pa?
Àwọn tó máa filẹ̀. But ọ̀gá yẹn rí pé tí wọ́n máa kọ lẹ́tà, èmi ni wọ́n kọ́ máa ń síwájú. Ọ̀gá yẹn ò rò orúkọ mi. Wọ́n tẹ̀sẹ̀ sí àwọn délé, ó ní mo rò orúkọ mi. Ah, mi wà lè jẹun, wọ́n á ń gbẹ̀gbẹ̀gbẹ̀. Ah,
Ẹ rò orúkọ yín lára àwọn tí wọ́n fẹ́ fi sílẹ̀?
Mi ò rò orúkọ mi. Mo ní, ah, ṣé orúkọ mi ò sí bẹ́ẹ̀ ni àbí kí ló dé? Mo ṣáà ní má worry, má gbàdúrà. Ọ̀gá yẹn á tún máa ní, torí ọ̀gá yẹn mi bí kò wọlé kí gbogbo èèyàn máa dọ̀bálẹ̀ wì lọ máa ń fẹ́. Ìjọkọ̀ dẹ̀ wà, gbogbo èèyàn dẹ̀ dọ̀bálẹ̀ báyìí. Mo ní à ń kọ lẹ́tà òmùwé wa lọ, à ń ṣe gbogbo òmù kìíní lọ, kí ká máa dọ̀bálẹ̀ fún yín lójoojúmọ́ lẹ́fẹ́ ni àbí kí ló fẹ́ fà yẹn gan-an? Ó ní kó ló tì mọ́ single cell ǹjọ́ yẹn. Ó ní mo sọ̀rọ̀ sọ́hùn. Ìgbà tó wá single cell, yàrá kótópó ni ọ wá. Ó ní yẹn Samuel yẹn kọ́ mi tẹ̀ dáhùn. Ó tún lọ ọ̀sàlẹ̀. Ó ní ọ̀ma transfer bu àwọn tó wà ń bẹ̀. Wọ́n bẹ̀ pé máa mójútó àwọn tó wà ń bẹ̀ pé kó má ṣe bẹ́ẹ̀, ó dá mi padà. Lẹ́yìn ìgbà yẹn la padà wá dọ̀rẹ́ wá ní, ah, òun ò rò orúkọ ẹ̀. Ó ní mi mọ̀. Mo ní kó pè wọ́n lọ́hùn. So wá di, ó dàbí ọjọ́ Friday, ọjọ́ Friday níjọ́ yẹn, àmẹ́sì yẹn wá ní ó ní ìwé ti dé sẹ́kọ̀tà o, pé ọ̀fẹ́ lọ bá mi wò. Ìgbà yẹn àwésù tí mò ń sọ yìí, ẹ̀kọ́tà ló wà. Èmi wà níbi orí fìdí, wá ní kọjá kó ń lò wò, ó wá lọ bẹ̀. Ìyẹn náà rí kí yard master yẹn náà lọ, ó ní òun lórúkọ mi bẹ̀. Àpè náà wá lọ, ó ní òun lórúkọ mi bẹ̀. Pẹ̀tẹ́ gbogbo gba ẹ̀mí tí gbàgbọ́, torí wọ́dà lè lọ kó dé kó sọ pé wà ń bẹ̀ kó má sí ń bẹ̀. Ìgbà tó wá dé, ọwọ́ adéjọ́ sáìdé, wọn dẹ̀ máa ń ṣíyàn lẹ́jọ́ sáìdé. Bẹ̀tọ̀ ọ̀gá yẹn ọlápọ̀ lójú àánú, ó ní òun ti rí ìwé, òun ti rí ìwé, ìwé rẹ̀ ti débí. Ẹ̀ tó bá fẹ́ bọ́ sínú ọgbà kó bọ́ sínú ọgbà. Tó bá di àárọ̀ Monday, àwọn ẹ̀fẹ̀ àwa yanjú ẹ̀. Ìgbà yẹn lọ́kàn mi ẹsẹ̀ wá balẹ̀. N bá fò kí n bá ń dunnú mọ́ ní, ah, àṣé bí ìta ṣe rí lélẹ̀. Ìgbà tá a pè yẹn máa dé, ọba mi lójú oorun, oorun ọ̀sán tí mi sùn rí. Mo sùn jọ ẹ, wọ́n kọ́ lọ bá mi rògùn wà ná. Ó rògùn ẹ̀jẹ̀ fún mi, ó ra gbogbo ẹ̀ fún mi. Wọ́n á ní ẹ kitchen cell ni màá lọ.
Kitchen cell?
Kitchen cell, ibi táwọn ọmọ kitchen máa ń wà. Mo níbẹ̀.
Àwọn tó ń dáná?
Ẹ, Ó àwọn ẹlẹ́wọ̀n náà ló ń dáná.
Ó láwọn kan tó máa ń dáná oúnjẹ. Àwọn ẹlẹ́wọ̀n náà ló ń dáná oúnjẹ tẹ́yìn jẹ.
Wọ́n níbẹ̀ ni màá lọ. Mo ní à, wọ́n ní mi fẹ́ kitchen. Wọ́n ní rárá o, ní ibẹ̀ ni màá lọ.
Kí ló dé tẹ̀yìn fẹ́ kitchen cell?
Mi fẹ́, mi gbogbo ìgbà làwọn máa ń wà ń ta. Wọ́n ní mi fẹ́ kínní, wọ́n ní kí n má worry pé wọ́n ní mi ò ṣiṣẹ́ ní kitchen o, mi lè máa monitor, máa ní òjò ń rọ̀, torí tójò bá ń rọ̀ wá rí wọn tó máa máa kógi tó máa máa dáná. Wọ́n ní mi ò ṣiṣẹ́ ní kitchen, pé workshop mo fẹ́ lọ.
Torí táàmù tẹ bá wà sísì èrè ráyè lọ́wọ́ ṣọ́ọ̀bù má ní mo fẹ́ kọ́ṣẹ́, ní kí n má wọ̀rẹ̀ pé kò di iṣẹ́ tẹ bá fẹ́ kọ́ lọ́wọ́. Wá ní òkè, ó ní ó wá lọ fún ṣìfù ní 2,000, ó ní kò fi mí síbẹ̀, sáà fi mí síbẹ̀. Maintain lọ́wọ́ à ń bẹ̀ ń gbà yẹn. Wọ́n á wà kí sí yẹn, wọ́n á lọ sí workshop, wọ́n á kọ́ṣẹ́ ní workshop. Ibẹ̀ mo ti wá wà títí títí, àwa bẹ̀rẹ̀ sí kọ lẹ́tà, àwa bẹ̀rẹ̀ sí kọ lẹ́tà. Ibi ọ̀rọ̀ àwésù ẹ̀kọ́ yẹn, ìgbà yẹn wọ́n ti wá gbé àwésù padà. Kíní ti kú ńbẹ̀, kíní former governor Ọ̀yọ́ State yìí ìtókù ńbẹ̀ kó tó di pé Ṣèyí Mákindé débẹ̀. Mo ti wà láìfà, wọ́n tó dá mi padà sí láìfà lẹ́ẹ̀mẹ́ta.
Kò yé mi mọ́.
Wọ́n ti fún mi lẹ́wọ̀n ìgbére òrèdì. Tó bá máa sẹ́ndì ìwé wá pé òun fẹ́ rìlíìsì yàn, pé òun fẹ́ jáyàn sọ́gbà ẹ̀wọ̀n, orúkọ mi tó wọ́n máa àpíà iṣẹ́ ìdíkọ́ ẹ̀kọ́ fi mílẹ̀ lọ́wọ́ gbòòrò, wọ́n tó wọ́n máa dá mi padà sí láìfà.
Tẹ́sí ti wà ní already.
tí mo yìí ti wà láìfà Gbogbo wọn máa fi mí ṣe èyí pé à ìtọ́ ẹ̀kọ́ fi wọlé lọ gbòòrò, wọ́n tó ń dá ẹ padà ní kí ló ṣe fún bàbá yìí ná. Mo ní tó bá jí pọ̀ lọ́ máa fi mí lẹ̀, àá fi mí lẹ̀ mọ́ ni bẹ́ẹ̀ tí àánú mi ọba ti sí lọ́wọ́ ẹ̀ kó máa lọ. Mo sáà wà bẹ́ẹ̀ tèmi bẹ́ẹ̀ mo á wà títí títí ìgbà tí Ṣèyí Mákindé wá wọlé. Bẹ́ẹ̀ tìgbà tó dá mi padà sí láìfà yẹn, Àwésù ti wà ní Ìbàrà. Àwésù gba 30,000 lọ́wọ́ mi. Owó tí mo lọ ra ń re jẹ ní workshop tí mo ní má tẹ̀ déta, màá fi lé, màá fi gbálé. Àwésù wa nìyẹn, mo máa gbéwèé lọ sí Ọ̀yọ́ State, mo máa lọ correct ẹ̀, mo máa ṣe kinní. Mo ní à ní tí ó máa pe, ó pe máa nǹkan ní ọpẹ́ ṣèyí, mo bá lọ́gbẹ́ ẹ̀wọ̀n ni. Gbàdé mo bá yẹn lọ́gbẹ́ ẹ̀wọ̀n, òun ti wá lọ, ọmọ Ondo State nìyẹn. Òun náà ní ó ní case ní age of 17 years, ó lò bí 28 years kó tó di pé kúrò. Pásítọ̀ wa nígbà yẹn, Èkìtì ló ti ní case, kíní ló fi lẹ̀, Fáyọ̀ṣe òun ló fi lẹ̀. Ìyẹn wá wà nìbàdàn, ìyẹn wá ń ṣiṣẹ́ ní court of appeal, ó ń ṣe registry ńbẹ̀ fún lọ́ọ̀yà kan ńbẹ̀. So n bá pè yẹn, bá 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 lọ ṣẹlẹ̀, ìyẹn wá wá, wọ́n wá ní kí n fún Àwésù lówó pé tó bá ti kọ lẹ́tà yẹn tó pé kó mú wá sí Ìbàdàn pé àwọn á mú lọ bá gọ́vnà. Àwésù gba owó, wọ́n kọ lẹ́tà, kò mú lẹ́tà lọ. Ibi tí wàhálà wa ti kọ́kọ́ bẹ̀rẹ̀ nìyẹn. Nígbà ọ̀yá wọn á ní kí n má bàa fà mọ́ pé ó ní agbára láti ṣe, kí n máa lọ. Mọ́ ní kò ní agbára láti ṣe. Tí bá rí gbà míì tó bá ń kọjá, màá bù títí dé iwájú ọ̀gá. Mo gbọ́ ọ̀gá yẹn lọ, ó gbé mi dè. Mo á sọ̀rọ̀ sí ń jọ ọkọ̀ mo ní ó lè. Wọ́n á mú mi lọ bá ọ̀gá yẹn. Ọ̀gá yẹn wá ní ẹ gbé lọ sọ́bà, ẹ ṣe kinní kan. Á pè yẹn lọ ní ẹ má gbé lọ sọ́bà pé ọ̀rọ̀ tó ń sọ, nǹkan tó ń dùn ló ń sọ. Alọ́sà ní kí n filẹ̀, kí n má sọ̀rọ̀ sí mọ́. Mo á filẹ̀, mi wá sọ̀rọ̀ sí mọ́ títí wọ́n fi fi mí lẹ̀ yìí. Wọ́n á ní mi lè dèwé wẹ́fì àmọ́. Gbàtà wá sí kinní fún gọ́vnà tó gbé lọ, mo ní ṣé mi sọ fún yín? Mo ní mi ò gbàwé ṣùgbọ́n sáà wà nílé ń jẹ́ nílé mo wá wà.
Nínú ilé àbí nínú sẹ́ẹ̀lì?
Inú sẹ́ẹ̀lì ni mo wà ní kò bíi to 4.
Nídàájí?
Ní no, ní ọ̀sán. Mo play table tennis tán níwájú ìta, n bá wọlé, n bá bomi sọ̀rọ̀, n bá jókòó.
Ìyẹn nínú sẹ́ẹ̀lì?
Ìyẹn lẹ́nu
Ẹ ti ní freedom níwọ̀nba àyè díẹ̀.
Gbogbo ìgbà mo ti wà ní CM ni o lè máa wọlé kó máa jáde. Tó bá ka nọ́mbà tó lọ́sàn, wọ́n á sílẹ̀kùlẹ̀, ẹ lè lọ. Kí nọ́mbà sáà ti pé ó bá
Lílọ yẹn náà láàárín inú ọgbà ẹ̀wọ̀n ni o.
Ẹ̀wọ̀n ni o. O lè kọjá síta o. Mo bá ní wọ́n ń pè mí welfare, mo ní wọ́n ń pè mí welfare. Mo ní ta ni mo ní máa níta lọ́wọ́ à ń bẹ̀. Mo ṣe lọ́ọ̀yà wà ń bẹ̀ ni? Wọ́n ní kò sí lọ́ọ̀yà ń bẹ̀. Mo ní ṣé ẹ̀gbọ́n Ṣẹ́gun wà ń bẹ̀? Mo ní kò sí mẹ́. Mo ní ta ló wá ń pè mí welfare? Mo ní mi ilẹ̀ tó lè pè mí welfare. Mo tó bá jẹ́ record nísìn, mo mọ̀ yẹn. Mo ní kí ni mo ní pẹ̀lú welfare? Mo ní ṣé Àwésù wà ń bẹ̀? Ọ̀nà wà ń bẹ̀. Mo ní tó ti gbọ́rọ̀ owó dé. Mo sáà rí tó ń pe, mo pe Délé, wọ́n pè wọ́n. Délé ló wá bá mi nílé pé wọ́n ń pè ẹ́. Mo ní fi mílẹ̀ jàre. Mo ní Adédèjì Táíwò wá ní tó bá fa àwọn aláwọn lọ ni. Mo ní ẹ máa lọ.
Ṣé Adédèjì Sanusi Táíwò tí mo gbé wá sórí ètò níbí?
Mo ní yín ní àwọn lọ ni ọba fìyín lẹ̀ máa lọ, ẹ̀fẹ̀ mi lẹ̀. Alọ́ Adékúnlé yẹn, Ondo State ló ti wá bẹ̀, tèmi àtẹ̀là close jù. Ìyẹn kò wá ní ọ̀gbẹ́ni wọ́n gbé náà, kí ló ń ṣe báyìí gan-an? Mo ní ọ̀gbẹ́ni tó bá jọ̀rọ̀ olówó dé mi ìnáwó ọ̀yá lọ, màá sanwó yẹn.
Kọ́kọ́ lọ gbọ́ nǹkan tó fẹ́ sọ náà, bá dé bọ̀ á ní ọ̀nà ti fi ẹ́ lẹ̀, congrats bọ́sẹ̀ lọ́sọ̀ bẹ́ẹ̀ mo ní.
Láti federal, láti ọ̀dọ̀ president wa.
Láti federal, Ẹ̀ mo ní.
Ìyẹn President Muhammadu Buhari, àbí?
Bẹ́ẹ̀ ni, mo ní wọ́n ti fi mí lẹ̀kẹ̀ tẹ́lẹ̀, wọ́n ti sá ìwé yẹn tẹ́lẹ̀ bẹ̀tẹ̀ wọn ò gbé jáde. Ọ̀nà fi mí lẹ̀kẹ̀.
Ìyẹn lọ́dún wo?
Wọ́n ti sá ẹ̀, wọ́n ló ti tó 2 years, wọn ò gbé jáde rárá.
Ìyẹn bíi 2020 nìyẹn.
Ẹ̀ wọ́n ní 2022 lọ́wọ́ ẹ̀sẹ̀ wá gbé jáde ní oṣù kẹrin.
2022 náà ṣe wá gbé jáde.
Mo ní wọ́n fi wá lẹ̀kẹ̀, wọ́n ní ẹ má sọ jáde síta. Mo ní wọ́n fi mí lẹ̀kẹ̀, má sọ jáde síta. Ṣé ẹ tó fẹ́ fi bò ni? Mo ní ẹ má sọ jáde síta o. Èmi mọ́dẹ̀ máa ń dí kíìmù tí màá ṣí àwọn tábà máa gbá bọ̀ bá bọ́ọ̀lì lórí basement wifi. Mo ní hallelujah o, wọ́n ti fi mí lẹ̀ o. Gbogbo àwọn èèyàn ṣe wọ́n á gbé mi jó káàkiri ọgbà pátá. Wọ́n á ní
Wọ́n bá yín yọ̀. Àwọn tó ń gbé yín jó yẹn, wọ́n tí mọ ibi tí wọ́n máa já sí o.
Wọ́n tí mo ibi títí wọ́n máa já sí. Mo ní à, wọ́n ní àwọn ní ká má pariwo, má pariwo kẹ̀, ṣé ẹ fẹ́ dá wa padà sẹ́yìn ni? Mo náà ti pẹ́tẹ́ tí ń dá mi padà sí láìfà o, jẹ́ kí n pariwo. Wọ́n sá gbé mi jó káàkiri ọgbà, wọ́n gbé mi jó káàkiri ọgbà. Mo ní à, bá padà títí dé wájú fíìmù báyìí, mo débẹ̀, wọ́n ní à, wọ́n ti fẹ́ lè gbogbo wọn wá ń yọ̀ mọ́ mi. Mo ní à, ní bá lọ jókòó síbi kan, bá ń ké pé à, ìyá mi dẹ̀ ti kú, bàbá mi ti kú. Mo ní à, tani mo fẹ́ lọ dé bá ń lé báyìí? Mo kó jókòó, mo á rò títí tí.
Ṣé ẹ nílé ní Ìbàdàn àbí lábẹ́òkúta ni?
So ìgbà tí mo wà lọ́gbà ẹ̀wọ̀n yẹn, wọ́dà kan wà, ìyẹn máa ń ṣe ń gate, ó wá ń gbé bìkan pẹ̀lú ọmọ àbúrò dádì mi. Ìyẹn wá ń sọ pé à, ìyẹn wá ní ó ń gbórúkọ mi, ó ń gbórúkọ mi, ó ń ṣe bínú ẹ̀ ní mímọ́ ní ẹ̀. So ibi tí wọ́dà yẹn ń gbé síbi tí àbúrò dádì mi yẹn wà kò jìnnà. Ó wá ní òun ní àbúrò kan ń bẹ̀ yẹn. Ìyẹn ló wá ní à, wọ́n ní kí ló orúkọ ẹ̀? Ó wá dárúkọ mi fún ní à, ó ní tó ń play ball. À, oníṣọ́ tó ń gbá bọ́ọ̀lù ń bẹ̀ yẹn ni, ó ní ó ń gbá bọ́ọ̀lù ń bẹ̀. Wọ́n ní tó gbé dọ́gbà ẹ̀wọ̀n nìyẹn. Ìyẹn wá gba nọ́mbà, ó wá lọ, ó wá gba nọ́mbà ẹ̀ wá fún mi. N bá pè, ìyẹn wá wá lẹ́ẹ̀kan. Èmi wá lọ kọ nọ́mbà yẹn sínú ìwé. N bá ní à, bá lọ wo báíbù mi, n bá lọ rí nọ́mbà yẹn bẹ́ẹ̀, n bá lọ pè. Ìgbà tí mo pè, mo náà ti fi mí lẹ̀ o. Ó ní kí ló sọ? Mo náà ti fi mí lẹ̀ o. Ó ní ṣé káwọn máa bọ̀ ni? Mo ní ẹ̀ má tí wà. Èmi wá jáde síta padà. Wọ́n wá ní wọ́n ń pè wá record. Màmá débẹ̀, àwa bá mi ṣàmì wá ní òun já yín tọ́ nìyẹn o. Ẹ má sọ pé mo sọ fún yín o. Èyí tó bá fẹ́ lọ léènì, ó máa lọ. Ẹ mọ̀rọ̀ federal government o. Kọ́dà míì máa lò dé pé bá lè ṣe fún wọn lẹ̀, torí irú ẹ̀ ti ṣẹlẹ̀ ń bàdàn rí.
Pé tí wọ́n bá fi yín lẹ̀, àṣẹ míì tún lè wà kán sọ pé àwọn tán fi lẹ̀ kí wọ́n má tún fi wọ́n sílẹ̀ mọ́.
Irú ẹ̀ ṣẹlẹ̀ láyé Ládọjà tí wọ́n fi bíi three something lẹ̀. Àwa tẹ̀rù pọ́ máa kọ̀ wá ní àwa táwà lábẹ́òkúta. Létà wọ́n padà mú ìwé wá pé kọ́ máa fi wọ́n lẹ̀ mọ́. Kíní yẹn ló gbé kòtòlá tó wà ń bẹ̀ tó gbé wá sí Ògùn State ńgbà yẹn. N bá ní ẹ̀ẹ́n, bá wọlé padà, ń bá pè yẹn, wọ́n ní ẹ máa bọ̀ o. Wọ́n ní ẹ wá gbé mi o. Mo ní ṣé ẹ máa ráyè wà? Ọ̀nà àwọn ń bọ̀. Ó dẹ̀ wà ní oko lọ́wọ́ tó ń dáko. Ó ṣe kú òun bẹ̀ẹ̀dàn wá ló pe àbúrò ẹ̀ kan, ìyẹn wá gbọ́kadà. Ó ṣàgbà kọ́nàkọ́nà títí ó fi dé ibẹ̀. Gbà tó wá déwájú ìta, mo wá ní kó pe nọ́mbà record man yẹn. Bó ṣe pe nọ́mbà record man yẹn nìyẹn. Ìyẹn kọ̀ jáde wá ní. Ó wá ní kí n máa bọ̀ pé wọ́n ti wà ní gate. Òun ló fà á tí mi fi gba discharge paper jọ yẹn tí mo fi kú òun bẹ̀.
Ẹ̀yin ò fi dúró gbàwé yẹn.
Èmi ò fi dúró gbàwé yẹn.
Ẹ ti wá wá sọ́dọ̀ wa báyìí lónìí, kí ni tẹ́ ẹ fẹ́?
Ẹ jọ̀ọ́ o, ìrànlọ́wọ́ tó ṣe fáwọn ará mi, mo bẹ̀ yín ní torúkọ Ọlọ́run. Torí bí mo ṣe wà ní ìsìn mi níṣẹ́ bẹ̀tọ̀ oru ọ̀fọ̀ Ọlọ́run àtọgbọ́n tíyàn ti kọ́, òun ni mo fi ń live.
Kí ni tẹ́ fi ń live?
Bàbá kò mọ̀ bá ṣiṣẹ́ àtàárọ̀ ní ìsìn táàmù òjò a lè rí ṣeéṣe.
Irú iṣẹ́ wo lẹ̀ ń ṣe?
Bàbá yẹn ń bá wa mọ́tò, dírẹ́fà kan ló ń wà tẹ́lẹ̀, èmi náà wà ń tẹ̀lé bàbá yẹn, ń bá ń fojú sí i. Ní ìsìn bàbá yẹn wá kọ́ mi mọ́tò, mọ́tò yẹn ni a fi ń ta omi. Táìmù òjò omi yàn máa ń yá.
Ẹ ti ń wa mọ́tò báyìí, ẹ ti lè wa mọ́tò dáadáa?
Mo ti lè wà. Mọ́tò yẹn náà mò ń wà, ọ̀nà ni mo gbé lọ ilé mẹkáníìkì tí mo fi wá bíbáyìí. So.
Kọ́mọ Nàìjíríà kó ṣàánú mi. Tẹ́ bá rí ibi tí mò ń sùn gan, kò yàtọ̀ sí pé ọgbà ẹ̀wọ̀n tí mo wà yẹn bẹ̀tọ̀ tẹ́ mi lọ́rùn. Ìmọ̀ sáà fẹ́ sára mi rìn dé bíbà.
Níbo lẹ ń sùn bẹ́ẹ̀?
Yàrá kan ni mò ń sùn. Yàrá yẹn bíi bus quarter ni. ₦1,000 ni mò ń san ní ẹtí mo rúlé yẹn.
1,000 lóṣù?
Lóṣù ni mò ń san. Mo ti sanwó oṣù 3 báyìí.
That's ₦12,000 lọ́dún.
Lọ́dún wọn ni mò ń san. Páànù kọ̀ọ̀kan ti já ń bẹ̀ tí láńlọ́ọ̀dù ní kí n mú wá, mo ní mi tí ìnáwó tí mo lè fún pé kó ní sùúrù fún mi, ẹ jọ̀ọ́ kẹ́ ẹ ràn mí lọ́wọ́.
Ṣé ẹ ò tí ì bímọ kẹ́ ẹ tó lọ sọ́gbà ẹ̀wọ̀n ni?
Bímọ kẹ̀.
Ẹ ò tí ì níyàwó?
Mi dìísí gan, mi tí ì níyàwó.
Láti 2022 tẹ́ ti wá jáde yẹn, ẹ tí ì níyàwó?
Mi tí ì níyàwó. Ẹ̀bẹ́ tó bá náwó ló máa níyàwó. Kí ni èèyàn bá fi bọ́yàwó pẹ̀lú ọ̀bẹ̀rẹ̀ tó wà ń ta nísìn? Mi ì tẹ́ ẹ̀bẹ̀ lọ́hùn kíní kí n bá sáàrí ọmọ ọkọ bí ó ti tó. Kọ́lọ́n sáà pèsè ọmọ ọkọ fún mi kí n máa wò lójú, ó ti tó. Bẹ̀ tí n bá níṣẹ́, n ò pé màá níyàwó. Iṣẹ́ tó ti tó jẹ sọ́ọ̀ ni màá ní màá níyàwó. Àárọ̀ ẹ̀ ní ìsinmi tí pa kọ́bọ̀ ti dídì sí. Ṣé tí n bá níyàwó ní kí mo fẹ́ fi bọ́yàwó yẹn? Kọ́mọ Nàìjíríà kó jọ kó ṣàánú mi, kó má jẹ́ kí ìyà ìjẹ mi gbé.
Ẹ̀kọ́ wo wá ni ẹ rí kọ́ láàrin àsìkò tẹ́ fi wà ní ọgbà ẹ̀wọ̀n yìí?
Ah, ẹ̀kọ́ pọ̀ o.
Ẹ sọ ẹyọ kan.
Ní ìjẹta kó tó di pé mo lọ sí Ìbàdàn, ṣọ́ọ̀ṣì ni mo wà. Mo ń gbàdúrà ní ṣọ́ọ̀ṣì, mo náà lọ jẹ́ ń bójú rere pàdé. Mo sáà gbọ́ tí àwọn kan ń jà ń ta, tọkọtìyàwó ló ń jà. Torí ìgbà tí mo wà lọ́gbà ẹ̀wọ̀n, mi máa ń bínú, àtilẹ̀ mi máa ń bínú. Ìyẹn ó lè máa sọ̀rọ̀ sí mi lẹ́gbẹ̀ẹ́ mi báyìí, mi ì ní dáhùn. Ah, máa yẹn wá ń wọ́n ní ìyàwó ń bá obìnrin sọ̀rọ̀, ó ń bọ́kùnrin sọ̀rọ̀, ó wá gba fóònù ẹ̀. Bó ṣe gba fóònù ẹ̀, ọkọ̀ yọ símù ẹ̀ ni. Obìnrin yẹn wá ní àwọn àjọ máa para àwọn alẹ́ ni. Mo ní ẹjọ́ máa para yín. Èmi ṣáà wà ní ṣọ́ọ̀ṣì ní tèmi, mo ní ẹjọ́ máa para yín. Ó ṣáà wà ń fà wọ́n wá lọ sórí dẹ́kìn. Ibẹ̀ làwọn aráàlú tó wà ń bẹ̀ ní ṣé nǹkan ń ṣe yín ni? Ẹ má lọ tira ẹ̀ ṣubú bẹ̀. Ibẹ̀ ni mo ti wá jáde ní ṣọ́ọ̀ṣì. Mo ní ibi tẹ́ ẹ lọ yìí, èèyàn ń gbálẹ̀ lásán. Ìwọ nílẹ̀ ẹ̀kọ́ lẹ́nìí, èmi kọ́ nílẹ̀ ẹ̀kọ́. Ó tíyàn ṣubú, ó wà lọ́gbà ẹ̀wọ̀n. Mo ní ẹ wá gbóró òkè. Ìyá kan wà ń bẹ̀, wọ́n pè ní Big Mummy. Wọ́n kàn dé, wọ́n dájọ́ ikú fún un ni látàgbàrá, ó sì wà ń bẹ̀ dì sí. Tá a bá sọ pé èèyàn olówó, olówó ni. Òun ló sọkọ ìdọ́lọ́lá bẹ̀ẹ́dì tara pé Ìgbò ni, ó fẹ́ Yorùbá, ó ń supply cement, ó ní gbogbo ẹ̀, ó níbi tó ti ń ta flower. Bẹ̀tọ̀ ló sọkọ ìdólówó, ó wá náà kan lọ fún yàn lóyún ta, ó ní ó bímọ, ó wá da ẹ́sídì sọkọ ẹ̀ lára, ó wá pọkọ ẹ̀. Ṣé ìjọba máa gbọ́ yẹn? Obìnrin yẹn wà lọ́gbà ẹ̀wọ̀n dọ́là.
Tẹ́ bá ní kẹ́ ẹ wò nínú 100 èèyàn tó wà ní ọgbà ẹ̀wọ̀n láàrin àsìkò tẹ́ wà ń bẹ̀, torí wọ́n ní bí èèyàn bá ti débẹ̀, wọ́n ní gbogbo àwọn tó bá wà ń bẹ̀ máa ń jẹ́wọ́ ohun tí wọ́n ṣe níta tán fi débẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní ẹ máa ń jẹ́wọ́. Now, nínú èèyàn 100 tẹ́ ẹ bá pàdé, mélòó ló jẹ́ pé ó jẹ́ ọ̀daràn ní tòótọ́? Mélòó ló jẹ́ pé tá bá ní ká wò ó nínú 100 èèyàn yìí, iye báyìí ló jẹ́ ọ̀daràn, iye báyìí ni kò mọwọ́ mẹsẹ̀ tó ń jìyà ìmọ̀dí lọ́gbà ẹ̀wọ̀n?
Àwọn tó jìyà ìmọ̀dí pọ̀ ń bẹ.
Àwọn tó dáràn ṣáwọn náà pọ̀ jù?
Àwọn tó dáràn, táìmù sí OPC wà, àwọn tó dáràn ló pọ̀ jù. Torí OPC bí irú tèmi nísìnyí, wọ́n máa fẹ̀tánú múyàn ni. Wọ́n kó àwọn ọmọ àti ìyá, wọ́n kó wọn wá lórí pé èmi kọ́, èmi mo nílẹ̀, ìwọ kọ́ ló nílẹ̀. Wọ́n kó wọn wá tó wà lọ́gbà ẹ̀wọ̀n. Wọ́n kọ̀ndẹ́mù bàbá láti Ọ̀ṣun State, wọ́n sì wà ń bẹ dọ́là. Wọ́n wà lẹ́kọ̀ọ́, láti Abẹ́òkúta wọ́n ti kó wọn lọ sẹ́kọ̀ọ́. Wọ́n kọ̀ndẹ́mù bàbá, wọ́n kọ̀ndẹ́mù ọmọ mẹ́ta.
Wọ́n dájọ́ kú fún gbogbo wọn.
Wọ́n dájọ́ kú fún gbogbo wọn lórí pé ilẹ̀ mi ni, kì í ṣe ilẹ̀ yín, ilẹ̀ bàbá mi ni, kì í ṣe ilẹ̀ bàbá ẹ. Ẹ mọ̀ pé tó ti kó tí wọ́n ti mú dé ọgbà ẹ̀wọ̀n, àwọn tó wà táwọn máa talẹ̀ nìṣó ni. Bàbá tí mò ń sọ yìí, bàbá yẹn tẹ̀gbọ́ntàbúrò Ni bàbá yẹn, wọ́n tún wá kó ọmọ bàbá yẹn mẹ́ta, wọ́n wà ní Kirikiri bí mo ṣe ń sọ yìí. Bàbá yẹn ti wọ 70 something years. Kẹwàá wo àbúrò ẹ̀ náà yẹn náà bí 60 something, wọ́n máa ń fọ̀pá rìn ní Ọ̀ṣun State ló ti ṣẹlẹ̀, wọ́n wà lọ́gbà ẹ̀wọ̀n. Àìmọye bẹ́ẹ̀ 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 tó wà bẹ́ẹ̀. Ṣé òjò mo fẹ́ sọ ni láwọn àti mo rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí ẹni tó bá jẹ́ olè, tó bá jalè láti ta, tó bá dé bá aṣọ pọ̀ ń jalè, torí èmi ìná rẹ̀.
Tí wọ́n bá wá jáde padà síta kúrò lọ́gbà ẹ̀wọ̀n, ṣé wọ́n máa ń yíwà ọwọ́ wọn padà?
Ìmíì máa ń yí padà, ìtọ́ bá máa yí padà. Ọgbà ẹ̀wọ̀n kò yíyàn padà. Ìwọ tó bá fẹ́ yí padà látọkọ ara ẹ pé o ṣe nǹkan tó dáa débẹ̀. Ìyí tí wọ́n sọ pé reformation center tàbí kí ló ń pè wọ́n?
Correctional.
Kò sí ní tán correct yàn kankan bẹ́ẹ̀. Ìwọ fúnra ẹ lọ máa wo nǹkan tó là kọjá.
Àwọn ẹ̀rí tí ń fi mọ̀ wípé lóòótọ́ lẹ lọ sí ọgbà ẹ̀wọ̀n ńkọ́?
Ìjọ tó fi wálẹ̀, àwa mẹ́fà ni. Èmi ò dúró gbàwé, torí nǹkan tí mi fi dúró gbàwé ni pé welfare officer tó wà ńbẹ̀, àwọn àkọ́ ti wà ńbẹ̀ rí, wọ́n ń já àwọn tó ń rọ̀ wá lọ́wọ́. Pẹ̀tìgbà tó máa gbé ẹni yẹn dé, ọ̀dájú ẹ̀dá báyìí ni, torí oúnjẹ tó bá fún wa a máa tà. So wọ́n ní àwọn èèyàn ń blọ ẹ̀, àwọn security wà ní títì. So èmi wá ní ẹ̀gbọ́n mi kan wà lábẹ́òkúta ń bì, èmi bá lọ bá wọ́dà tìgbà tí èmi ti jubilate lọ. Wọ́n wá ní à, ẹni tó bá máa lọ lénìí ó lè lọ. À, mo ní mi máa lọ o, torí irú ẹ̀ ti ṣẹlẹ̀ rí. Ó pe máa nǹkan ní Mr. George, wọ́n filẹ̀ láti Àbújá, ìwé dé padà pé kó má filẹ̀.
Wọ́n ti kọ́kọ́ release ẹ̀.
Wọ́n ti kọ́kọ́ release ẹ̀, ìwé dé pé kó má release ẹ̀. Àwa náà wọ́n ti fún wa lẹ́rìí, wọ́n ti fún wa lẹ̀ tipẹ́ bíi 2 years interval kó tó di pé ìwé débẹ̀. Wọ́n náà máa ń fi ẹlòmíì replace yàn. Kí irú ẹ̀ bá máa ṣẹlẹ̀ sí mi, èmi fà ló bá welfare officer tó wà ńbẹ̀, wọ́n pè ní Mr. Meshi, òun ló pè wá, òun ni record man. Ó ní wọ́n ti fún wa lẹ̀ o, ẹni tó bá lè lọ lénìí ó lè lọ o. Bẹ́ẹ̀ tí nǹkan kan ṣẹlẹ̀, àwésù tó wà ní welfare adáwó, torí a máa ń bẹ tẹ tó bá ti wà lẹ́wọ̀n.
Ọgbà ẹ̀wọ̀n ti bó lẹ̀ ń sọ pé ẹ̀ ń sọ pé?
Ìbára bíbá yìí ni, Ìbára lábẹ́òkúta. Ẹni tó bá ti jẹ́ lifer condemn, ó ní right àti kọ lẹ́tà sí governor.
Lifer lẹni tán dájọ́ ẹ̀wọ̀n gbére fún.
Ẹni tó dájọ́ ẹ̀wọ̀n gbére fún.
Condemn lẹni tí wọ́n dájọ́ ikú fún.
Condemn lẹni tí wọ́n dájọ́ ikú fún. Ẹni tó bá wà ń bẹ̀, ó ní right àti kọ, wọ́n pe ìwé kan ní clemency sí governor láti ṣíjú àánú wò wá. Èmi wá rí pé tá bá dáwó yẹn jọ, a ṣe kinní kan ní Ṣèyí Mákindé ìgbà tó débẹ̀, ọ̀nà fèsì bá dé.
Gómìnà Ọ̀yọ́.
Gómìnà Ọ̀yọ́ State, torí Ọ̀yọ́ State ló ti gbé wá sábẹ́òkúta. Àwa kóra wa jọ, àwọkọ̀ bíi 70 something. Ẹnì kọ̀ọ̀kan dá, àwọn àkọ́kọ́ dá 2,000 2,000, àwọn tó ní agbára wọn dá 500 500, ẹlòmíì dá 1,000. Èmi gẹ́gẹ́ bí ara mi, 2,000 ni mo dá. Kíní yẹn, ìgbà tá a ṣe kíní yẹn, ẹ jẹ́ mọ̀ pé wọn ò gbé kíní yẹn lọ.
Ibo lẹ ti ń rówó tẹ̀ ń dá nínú ọgbà ẹ̀wọ̀n?
Oúnjẹ tó bá ń fún wa, torí a gbọ́dọ̀ ní àjẹsẹ́kù. Kì í ṣe oúnjẹ tó ń fún wa yó wa o. Tó bá fún wa ń gàrí lénìí, wọ́n á fún wa ń gàrí láàárọ̀, wọ́n á fún wa ń gàrí àtẹ̀wà láàárọ̀, wọ́n á fún wa ní ẹ̀bà lọ́sàn-án, wọ́n á tún tẹ̀bà lẹ́ẹ̀kejì. Ẹ̀bà ẹ̀kan yẹn lẹ́lòmíì máa tẹ̀. Gàrí tó bá kù yẹn, a máa tà fara wa, bóyá ₦1, bóyá ₦2, wọn làwọn máa rí jọ, torí wọ́n lè sọ pé a máa dáwó ńgbà míì, wọn la máa fi ń tọ́jú ẹ̀. So kinní yẹn ní ìsìngbà tá a bá ṣe kinní yẹn, àwésù ò gbé kinní yẹn lọ. But ẹni tó wà lọ́gbà ẹ̀wọ̀n kò lè mọ ọkàn. Ó sà ní àwọn ti gbé lọ. Controller wá bẹ̀, aṣọ fún náà àwọn ti gbé lọ. Àti bí ó ṣe gbé kinní yẹn kúrò ńbẹ̀ yẹn, controller Agodi wọn ló gbé fún, wọn ò gbé déwájú governor. Ìgbà tá a kúrò lọ́gbà ẹ̀wọ̀n la tó mọ̀ pé kò gbé débẹ̀. Tẹ́lẹ̀ tá a bá kọ lẹ́tà, ìgbà tí máa kan wà ńbẹ̀, wọ́n máa ń pè ní ẹni Mendes, Delta State ló ti wá. Tá a bá kọ lẹ́tà, a máa rí reply. Tá a bá kọ lẹ́tà sí church, a máa rí pé àwọn church yẹn reply. By the time tó ń dé, tó ń gbaṣẹ́, a rí reply rárá. Èmi wá lọ bá pé à, Lẹ́tà ta kọ, èmi ò rí reply. Mi ì dè lè ṣe kí n má kọ lẹ́tà, mi ì dè lè ṣe kí n má kọ, torí máa nǹkan náà wà Ondo State, àjọ máa ń kọ lẹ́tà ń gbà ẹni wọ́n pa máa yẹn náà síbẹ̀. Ibẹ̀ lòṣùlà àti Gbádébọ̀ Ikújú ni, àwọn mẹ́ta ni àjọ máa ń kọ lẹ́tà yẹn. Táwọn yẹn bá kọ lẹ́tà, wọ́n rí reply. Gọ́vùnà Àgàgù tó pa wọ́n ipasẹ̀ lẹ́tà tí wọ́n kọ, ìyẹn dé sí padà pé wọ́n ti ń ṣe lórí wọn láì jí pé death warrant lọ sign nígbà yẹn. So kíní yẹn wàá mú mi láìka wéṣù. Open University wà ń bẹ̀, ìfọ̀ tó bá fẹ́ kàwé, free ni wọ́n gbé wá, òun máa ní kí wọ́n sanwó.
Èló lẹ máa ń san fẹ́ bá fẹ́ lọ sí school ńbẹ̀?
Ah, ìgbà míì tẹ́lẹ̀ tí ẹnìkan wà ń bẹ̀, wọ́n máa sọ bíi 20, bẹ̀tì ìgbà tó yá, ó increase ẹ̀ títí dórí 70,000.
Nínú ọgbà ẹ̀wọ̀n?
Bẹ́ẹ̀ ni.
70,000 lẹ́ ń san lówó school?
Wọ́n ń sọ.
Sẹ́yìn?
Èmi ò lọ school.
Àwọn wo ló wá sọ yẹn fún yín?
Àwọn Adédèjì Táíwò lọ school, Alọ́ Adékúnlé lọ school.
Ṣé wọ́n dẹ̀ ń rówó yẹn san?
Wọ́n á wà.
Nínú ọgbà ẹ̀wọ̀n náà?
Wọ́n á wà, tó bá jẹ́ àwọn èèyàn wọn, torí certificate yẹn máa help èèyàn gbà mí láti fi kúrò tó bá kọ lẹ́tà. Torí bọ̀bọ́ kan wà, Káyọ̀dé dáadáa, ó di doctor ní ìsìn. Ibẹ̀ láti jọ pàdé, inú kọ̀ǹdẹ́sẹ̀ láti jọ pàdé. Òun náà ń kọ lẹ́tà, ó dẹ̀ mọ̀wé gan, ó ṣe WAEC ń bẹ̀, òun ní gbẹ́gẹ́dá náà fi release ẹ̀. So ó ní ká máa a fẹ́ máa kọ́ṣọ́ ọṣẹ, torí mo wà àwọn workshop kápẹ́ńtà kìíní mo wà. Máa ní mo fẹ́ mú ọṣẹ yẹn mọ́. Ìgbà tó ń dé ni wọ́n gbé kíní ọṣẹ yẹn wá. Wọ́n náà máa sọ 25,000. Wọ́n ní ibo mo ti fẹ́ rí 25,000? Àkọ́kọ́ fà bẹ́ẹ̀ náà, wọ́n á mú mi lọ bọ́ọ̀gà lókè. Ọ̀gá ní báwo ló ṣe máa gba 25,000 lọ́wọ́ wọn? Ọ̀gá ní sọ́ọ̀mù pé ẹlẹ́wọ̀n kì í náwó, ó náwó wà ní òbí pé ẹlẹ́wọ̀n gbọ́dọ̀ mú un dání, torí ẹlẹ́wọ̀n lè fowó sá lọ. Ibo ló ní kẹ́lẹ́wọ̀n tí rówó tó fẹ́ fún ẹ? Ó gba 15,000 lọ́wọ́ mi. So gbogbo ìwà tó ń wù yẹn, tí n bá kí n gbà mí, kò ní dáhùn. Òun ló fà tó fi fi èmi lẹ́ǹjọ́ yẹn tí mo sọ fún wa pé ṣé mo lè lọ lẹ́yìn? Wọ́n ní tí bá fẹ́ lọ, mo lè lọ. Èmi ò wá dúró gbàwé. Àwa lọ ṣe kinní kan nílé ọba Tẹ́jú Oṣó.
Láti inú ọgbà ẹ̀wọ̀n?
Ìgbà tí mo ti jáde síta. Mo lọ ṣe kinní kan nílé ọba Tẹ́jú Oṣó. Àwa mẹ́fẹ̀ẹ̀fà tó fi ilẹ̀ ńjọ́ yẹn, wọ́n ní àwọn fẹ́ rí wa nílé ọba Tẹ́jú Oṣó àti Káyọ̀dé William. Wọ́n ní ká lọ gba discharge paper wa. Mo débẹ̀, èmi tí wọ́n fi lè tó ti ju ọ̀sẹ̀ 3 lọ, ó ní kí n mú 30,000 wá kó n tó fún mi. Mo níbo ni kí n ti rówó? Ṣé kí n lọ jalè ni? Mo náà ara ẹ̀yìn wọ́dà tó máa jẹ́ kí ẹlẹ́wọ̀n lọ jalè tó ń kó wá fún lélẹ̀. Mo fìbínú kú géètì ńjọ́ yẹn. Mo á lọ bá àwọn àtókù mi lọ́hùn, mo á ṣàlàyé fún wa. Káyọ̀dé William wá ní kí n filẹ̀ pé ṣèbí àwọn tọ́jọ́ fún wa lè lélẹ̀ mọ́ níbẹ̀ ni. Àdìjọ sí Sógbóláhùn ọbẹ̀rẹ̀ nìyẹn. Ìyẹn náà fún wa ní 50,000 jọ yẹn. Ọba Tẹ́júoṣó fún wa ní 300,000, àwọn mẹ́fà níjọ́ yẹn.
Pé kẹ́ fi wọkọ̀ lọ lé yín àbí?
Pé ká fi ká lọ fi wá nǹkan ṣe. Nígbà tó fún wa lẹ̀ ńgbà yẹn, mo sáà kú mbẹ̀ torí ẹ̀ ló fà á tí mi fi gbàwé.
Irú iṣẹ́ wo ló wá wù yín? Ṣé iṣẹ́ mọ́tò náà ni àbí irú iṣẹ́ wo gangan ló wù yín?
Ah, tó bá jẹ́ mọ́tò lọ́lọ́run pèsè fún mi, mo lè fi ṣiṣẹ́. Bẹ́ẹ̀ tó bá jówó náà ni wọ́n fi ràn mí lọ́wọ́, mo mọ nǹkan tí mo lè ṣe, mo dẹ̀ mọ nǹkan tí mo lè tà pẹ̀lú ọgbọ́n tó ti wà lórí mi.
Ọgbọ́n kí lẹ lè ta?
Ah, mo lè ta pàtó ọ̀kadà, ó ń yá.
Ẹ mọ̀ ń pa ẹ̀ ni?
Ìṣẹ́jú mélòó máa fi kọ́? Àwọn àbókí wà lọ́dọ̀ wa ń bẹ̀ tó ń ṣọ̀kadà, mo máa rí wọn tó ń rà, mo lè tà á. Torí yẹn ní ìsinsìnyí ìṣẹ̀pẹ́rẹ́, mo sì mọ ọ̀kadà gùn.
Ẹ mọ̀ ọ̀kadà gùn?
Bẹ́ẹ̀ ni sà.
Bẹ́ẹ̀ bá rí taxi ńkọ́?
N bá rí taxi, mo lè fi ṣiṣẹ́.
Ṣé ẹ láka nọ́mbà?
Mo ní sà.
Ṣé ẹ lè pè é?
Mo lè pè.
Ẹ pè nọ́mbà yín, ẹ pè account nọ́mbà yín àti báǹkì àti orúkọ tí yóò gbé. Orúkọ tó máa wà lórí àkáǹtì yẹn gangan ni kẹ́ ẹ pè.
Samuel Ọ̀pábí ló máa wà lórúkọ àkáǹtì yẹn. UBA, 2183001984. Samuel Ọ̀pábí, UBA.
Ẹ tún tún pè.
218300 1984, UBA. Tí mo lè fi nọ́mbà sí sà?
Ó wù yín kẹ́ fi nọ́mbà yín síta?
Ó wù mí kí n fi sí o.
Tó bá wù yín bẹ́ẹ̀, tẹ́ ẹ bá lérò pé ó lè mú ewu wá fún yín.
Kò sí tó fẹ́ mú ewu wá fún mi bẹ́ẹ̀.
Ẹ pé.
Kò sí tó fẹ́ mú ewu wá fún mi bẹ́ẹ̀ gbà tí mi dárò.
Ẹ pé.
09161237677.
Ẹ tún pé.
09161237677.
Ẹnikẹ́ni tí wọ́n bá lágbára láti ṣèrànlọ́wọ́ fún, ó láǹfààní àti ṣe. Ìrírí ayé tiwọn ni wọ́n sọ yìí, bí wọ́n ṣe lo ọdún 28, 28 years ní ọgbà ẹ̀wọ̀n. Ẹ ṣeun púpọ̀. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ̀ ń ran àwọn èèyàn lọ́wọ́ lọ́tùn lósì. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ̀ ń pinnu, tẹ́ ẹ ṣì ń rò lọ́wọ́ ọ̀nà tẹ́ lè gbà ran àwọn èèyàn tó wà nínú ìpèníjà lọ́wọ́. Ẹ̀yin náà, Èdùmàrè á máa yọ yín kúrò nínú àwọn ọ̀fìn tó ṣeé ṣe káyé fẹ́ dẹ sílẹ̀, páńpẹ́ tó ṣeé ṣe káyé fẹ́ dẹ sílẹ̀ fún yín. Àtàwa, àtẹ̀yin, àtẹ̀mí, àtẹ̀yin, àní rógun ẹjọ́, a sì ní rí dààmú láṣẹ lọ́wọ́ Ọlọ́run. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ẹ máa pín fídíò yìí kiri kó rìn jìnnà kó lè ṣàǹfààní. Ire o.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480
àti 09129074004.
Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.